Dán bó ṣe yẹ kó dán, tí kò bá dùn bó ṣe yẹ kó dùn, tí kò bá rí báyé ti rò wípé kò rí. Tá a bá ń lọ o, tá a bá ń bọ̀, tá a bá ń rìnrìn àjò láṣẹ kádàrá, aráyé a máa rò wípé ó ti tán. Máa jẹ́ kòkòrò fún mi, bàbá. Máa jẹ́ kó ṣòro fún mi, Èdùmàrè o. Òṣì ní jẹ́ ta ní mọ̀ rí, owó ní jẹ́ mo bá ọ tán. Àyọ̀ká, ta ló mọ̀ ẹ́ rí? Ẹni tí ò lè bẹ́gbẹ́ pé ta ló mọ̀ ẹ́ rí ọmọ ọ̀dọ̀? Ta ló mọ̀ ẹ́ rí o? Ta ló mọ̀ ẹ́ rí? Ẹni tí ò ti kọ́lé, tí gbogbo ẹgbẹ́ ẹ̀ ti kọ́lé, má sọ retí nù torí ta bá ń lọ o, tá a bá ń bọ̀, tá a bá ń rìnrìn àjò láṣẹ kádàrá.
Ẹsẹ̀ mi o! Ẹsẹ̀ mi o! Ẹsẹ̀ mi o! Yé! Ẹsẹ̀ mi o! Ẹsẹ̀ mi o! Ẹsẹ̀ mi o! Ah! Ẹsẹ̀ mi! Ẹsẹ̀ mi! Ẹsẹ̀ mi! Ah! Ẹsẹ̀ mi! Ah! Ah!
Ẹ jẹ́ máa ṣe dáadáa síra wa o, torí bó o ṣe gi lóore kò lè rẹ́nu dúpẹ́, bó o ṣe òdòdó lóore kò lè rẹ́nu fọ́. Olódùmarè lọ́ba tí ń san oore fẹ̀dá, ṣé ẹ̀dá lóore kò lè jèrè oore látàwà dáníwáyé. Ẹ ṣe dáadáa o.
Ẹsẹ̀ mi o! Àǹtí mi!
Àǹtí! Àǹtí!
Àǹtí mi!
Èmi kí ló ṣe é? Ọmọtálá.
Báìkì gbá mi ni.
Gbọ́dọ̀ yìí kan ní báwo inú ṣe kì í ṣe jẹ́jẹ́.
Kò.
Tani tani tani.
Ọ̀kadà yẹn, àwọn ló help mi nígbà tó ọ̀kadà yẹn tó escape.
Ẹ ṣé, mo dúpẹ́.
Kò tọ́pẹ́ ẹ̀kọ́ ẹ láti máa sọ fún kó máa wojú títí kò tó sọdá. Tó bá ti báyìí lọ́kọ́.
Ẹ má bínú, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run ò ní jójú báyìí lọ. Ọmọtọ́lá. Àmín.
Sorry ẹ.
Ẹ ṣé.
Ẹ ṣé o. Níbo ló ń dùn ẹ́ gangan? Báwo ni wọn náà ṣe wọ̀nà? Ṣáàká lọ́nu ilé. Pẹ̀lẹ́, rọra.
Díẹ̀ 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 díẹ̀.
Ṣé kí n fi ẹ́lẹ̀ kó máa rìn fúnra rẹ̀, ìwọ ọmọ alákòóbá yìí? Níbo ló ti ń bọ̀ gánbò ló ń lọ?
Ó ń dùn mí, ó ń dùn mí, ó ń dùn mí.
Mo mà dáràn o. Èwo jẹ́ ní jókì náà fàbólíkì wọ fún ẹ àbí? Ó yá, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, díẹ̀díẹ̀, pẹ̀lẹ́.
Àwọn ará Amẹ́ríkà. Ọ̀rẹ́ mi, báwo ni?
Hello ọ̀rẹ́ mi, ó tójọ́ mẹ́ta. Ah, gbogbo àwọn aráalé ń kọ́?
Ah, àlàáfíà la wà o. Everybody ń gbatẹ́gùn nàjà sára o.
Ohun ẹni mo gbọ́ wẹ́rẹ́ yìí. Ah.
O ò ní bínú ni o, má bínú ọ̀rẹ́ mi, má bínú sí mi.
Ah, Olúwa ṣeun. Ah, ohun ẹni mo gbọ́ wẹ́rẹ́ yìí. Mi ò lè believe ó tiẹ̀ ní pé kò pè mí látijọ́ yìí. Ah, ó ga o. Àyọ̀ká ń kọ́, ṣó ń gbúròó ẹ̀?
Àyọ̀ká, Àyọ̀ká kẹ̀, tó bá rí bó ṣe ń dìde káàkiri party. Òun àti Péjú ni mo jọ rí wọn party Musiliu tí mo lọ lọ́jọ́ wo ni. Ńṣe ló ń tọrọ káàkiri, ó ti dùn wá do ní bára.
Ìjọ́ wo nìyẹn bẹ̀rẹ̀? Tọrọ owó.
In fact, ojú gbà mí tí Àyọ̀ká oníbàárà là ń pè Nàìjíríà sí. O ò tí ì mọ kankan.
Jẹ́ ká fìyẹn lẹ̀ ká sọ̀rọ̀ gidi. Ìgbà wo ló wá ń bọ̀ báyìí? Àní ní Canada. Mo fẹ́ treat ẹ gan ni o.
Ẹ ọ̀rẹ́ mi, mò ń bọ̀. N fẹ́ jẹ́ kówó dọ́wọ́ mi kí n tó wá síbẹ̀ yẹn ni. Ẹ máa gbàlejò mi láìpẹ́.
Kò pẹ́, ìyẹn náà jìnnà. Ọjọ́ ló ń pẹ́, ìpàdé òun jìnnà. Màmá retí ẹ. Òkè, bá mi káwọn ọmọ mi o. Bá ń káwọn ará ilé náà. Ìpàdé wa bí oyin o. Love you. Bye bye.
Okay dear, love you too. Ó dàbọ̀. All right o. Hey.
Ó ga ọ. Ọ̀rọ̀ àwọn èèyàn ṣá.
Ó ṣé ọ̀rẹ́ mi, mo dúpẹ́, ojú òní tí ẹ o.
Ẹ kí la wà fúnra wa fún?
Ò ní tẹ́ni tìka o, tiẹ̀ náà á dáa o.
Kò sí ní tá a wà fúnra wa fún, mélòó lọ́pẹ́ tó fẹ́ da gangan? Ẹ ṣáà ń dúpẹ́, ṣáà máa ń dúpẹ́ ara ẹni ni.
Dúró nu, nǹkan kan ṣoṣo tó ń dùn mí lọ́kàn tí mo fẹ́ sọ fún ẹ látijọ́ ni.
Kí ni ẹ?
Péjú, ọ̀rọ̀ kan wà látijọ́ yìí tí mo ti fẹ́ sọ fún ẹ, ṣùgbọ́n mi mọ̀ bí tí màá tiẹ̀ gbà sọ fún ẹ ni.
Ṣọ́rọ̀ máa ń tóbi kan fọ̀bẹ bù. Ṣé bẹ́ẹ̀ mi lélẹ́yìn níwájú ẹ? Sọ nǹkan tó fẹ́ sọ náà.
Ó dáa, ó mọ nǹkan tí mo fẹ́ sọ, mo kàn fẹ́ kó ràn mí lọ́wọ́ ni o.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn club tó ń ṣe yẹn, ó dẹ̀ mímì náà wọ àárín wọn, kémi náà dẹ̀ kí n bẹ́gbẹ́ pé.
Àyọ̀ká, tí má gbọ́ nǹkan tó sọ dáadáa, ó ní pé ó fẹ́ join club wa.
Mo fẹ́ join Royal Club yẹn.
Jọ torí Ọlọ́run, ṣé o ẹ̀ṣẹ̀ ń rò ni àbí bóyá ó dẹ̀ ṣe bọ́lẹ̀ jábọ́ lẹ́nu ẹ̀ láàárọ̀ ẹ̀ torí mi ò understand.
Péjú, mo ti ń rò ti pẹ́, mi mọ bí màá ṣe sọ jáde fún ẹ ni.
Wow.
Ṣùgbọ́n bó ṣe wá ń ṣe sí mi, òun ló jẹ́ kí n open mind mi.
Anyway ọ̀rẹ́ mi, ṣé kí n má tàn ẹ́? Mo fẹ́ kó maintain champion ni. Má kọjá àyè, má trespass rárá, kó ra wà lórí lane ẹ yẹn, kó ra máa jẹ́ bá ṣe ń ṣe, jẹ́ ká máa ṣe. Ṣọlẹ́gbẹ́ tó ń wò yẹn, nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ dáadáa.
Tó wà lẹ́yìn ọ̀fà, ṣé ní towó? Owó pọ̀ lọ́wọ́ mi báyìí, ṣùgbọ́n èmi náà mọ̀ pé tí n bá ti dénú club yẹn, Ọlọ́run ti ṣàánú mi.
Ọ̀rẹ́ wa, owó kọ́ ni mò ń bẹ́ sọ. Nǹkan tí mo ṣáà sọ fún ẹ ni pé kó dìímú dáadáa.
Mo dáná.
Àyọ̀ká, wàá máa lọ, àá máa sọ later.
Péjú, o ti ṣọ́ọ̀nù mi nìyẹn.
Mi ò ṣọ́ọ̀nù ẹ báwo, mo ní pé kó wá máa lọ. Ṣé bó fẹ́ join club wa ni? Ẹ tó bá tásìkò máa mú ẹ lọ. Màá pè ẹ tó bá ti fẹ́ gbé ẹ lọ.
Ah, ó dáa.
Ọ̀rẹ́ ẹ ni, ṣé níbo? Ṣo fẹ́ tẹnu bọ̀ mí lẹ́nu nàbí wèrè wo leléyìí náà?
Ìrò pẹ́ pè mí ni.
Jọkọ́ ṣìlọ̀ gbó bá mi ṣí Gẹ̀ẹ́sì fọ́ọ̀rẹ́ mi jàre tó ṣe bálabàla. Ó yá ọ̀rẹ́ wa, màá pè ẹ́ ṣe ti gbọ́ tàbí kí n wá gbé ẹ. Àyọ̀ká, Àyọ̀ká, wá máa lọ, màá wá gbé ẹ tó bá tásìkò.
You are doing well.
Máa lọ. Ó dàbọ̀ ọ̀rẹ́ mi.
Ó dàbọ̀. Hello. Àyọ̀ká ló ń sọ̀rọ̀, ọ̀rẹ́ mi olórí. Ah, dáadáa ni mo wà ó, dáadáa ni mo wà. Kújọ́ mẹ́ta, gbogbo àwọn aráalé yín kọ́ ń bẹ̀ o. Ẹ Péjú ló fún mi, Péjú ló fún mi, ó ṣà fún mi gan ni, òun ni mo fi pè ẹ́ léni o. Ah, báwo ni gbogbo ẹ̀? Ẹ kú àdájẹ o. Ẹ ìgbádùn kẹ̀, ọ̀rẹ́ mi ṣàjẹ́ kí n jẹ́nu ọlá ẹ. Jẹ́mi náà jẹ́nu ọlá ẹ. Mo mọ̀ pé èèyàn yìí ni ẹ. Mo dẹ̀ jẹ́rìí ẹ, ó yàtọ̀. Bó ṣe ń ṣe lọ́hùn, mo kúkú ń gbúròó lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ́ irọ́ ni o. Wàá rán àbúrò ẹ̀ sí mi. Èwo náà àbúrò ẹ̀ ló máa rán sí mi? Yéé, ọ̀rẹ́ mi, mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Ah, olórí, o ṣe, ojú òní tiẹ̀, ò ní tẹ́ní tìkà, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe ẹ ṣe. Wo gbogbo nǹkan tó bá ń dáwọ́lé báyìí á máa dùn fún ẹni lágbára Elédùmarè. Ah, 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 owó tán o, mo dáràn. Àpò kan, àbí? Àpò kan.
Oh, ₦200 tí mo rà sínsìn ti tán. Ah, ara ní ẹ gbogbo ẹ̀yin aráàlú òyìnbó yìí à. Hello? Hello? Ó dáa, á tún sọ̀rọ̀ ńgbà mí, inú mi dùn tí mo tiẹ̀ ti sọ gbogbo nǹkan tí mo fẹ́ sọ tán.
Royals Club.
Unity and progress.
Royals Club.
Unity and progress.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ ká sọ̀rọ̀ nípa anniversary wa tọdún yìí. Nítorí ó máa loud gan. Àwọn èèyàn ti ń pè mí láti Amẹ́ríkà. Bẹ́ẹ̀ náà ń pè mí láti Canada. Bẹ́ẹ̀ làwọn London gan ò gbẹ́yìn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, láti plan ẹ̀ because ó máa loud gan.
My press. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pọ̀rọ̀ tèmi ò kí ń pọ̀. Tẹ bá lè gba èmi láàyè, ṣe rí anniversary tàbí ṣe lọ́dún yìí, ẹ wò, ẹ jẹ́ ká jẹ́ kó make sense. Tẹ bá wá fún mi lórí ọ̀fẹ́, kémi supply àwọn tó ń bọ̀ àtàwọn ọmọ ẹgbẹ́, kí n supply wa ní Milo, k'anybody jẹ́ kí ní anybody wá dùn, kí wọ́n lè mọ̀ pé unity wa ṣe kí ni ó ti padà progress.
Yes sir.
For good 2 hours lèmi àti Bọ́lá fi discuss ọ̀rọ̀ anniversary lórí phone ní alẹ́ àná. In fact, wọ́n ti múra sílẹ̀ pé ọjọ́ yẹn máa loud, ó máa bad. Prẹ̀sì, ó yẹ bu owó yìí. Màmá, ó yẹ bu owó yìí fún everybody. Tọ́jọ́ yẹn ká gbà yìí pé ọjọ́ yẹn máa bad bad baddest. Ogun òfin ipa òdọ́gba ògbọ́nú club wa yìí o. Tẹ́ bá ti gbowó, ẹni tó bá fẹ́ dúró kó dúró, ẹni tó bá dẹ̀ dúró kó ṣe kí ni, ó máa lọ. Ọjọ́ yẹn máa bad gan.
Royals Club.
Unity and progress.
Ẹ ṣé o, ọ̀rọ̀ tèmi máa yàtọ̀ o. Mo fẹ́ kí ẹ̀kọ́ gbóná wa, mo fẹ́ ká ṣe kó ṣe sùúrù. Ẹ wò, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o. Títorí wípé ẹni tó ní, ó lè fẹ́ ẹni tí ò ní, ìyẹn kọ́ ni issue. Àmọ́ ká má ṣáà ti má nira wa lára lèmi fẹ́, ẹ má yẹ ká nira wa lára, ká má ṣe kọjá agbára wa. Nǹkan tèmi fẹ́ nìyẹn.
Bọ́lá, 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 o ti ń ṣẹ̀ mí. Ah, Bọ́lá, ṣo fẹ́ gbowó yìí lọ sọ́run ni? Kí ló kọ sára owó? Nínú, of course. Ọ̀gbẹ́ni jọ tọ́ bọ́wọ́ kò náwó jàre, kí ló ń ṣe é gan?
Ẹ wò ó.
Àwọn òṣì.
Tó bó jẹ́ nǹkan tí ẹ fẹ́ nìyẹn, èmi náà bá yín gbé lárugẹ, jẹ́ ká jọ gbé lárugẹ, àbí?
Prẹ̀sì, ẹ wò ó, ìjókòó tẹ́lẹ̀ ẹ̀yàn committee fún anniversary. Ẹ jọ̀ọ́, Kẹ́ ẹ bú ni ẹ bú gidi, ẹ bú tààrà.
Ló bá tán. Èmi náà wà nílé.
A kú pàdé o. Ah, ẹmẹgbẹ́ a máa lé sí ni. Lágbára Ọlọ́run, ojú òní tì wá.
Àmín o.
Ẹ jẹ́ kó bá yín lójijì bẹ́ẹ̀ ṣe rí mi. Torí pé mo ti ṣàlàyé gbogbo ọ̀rọ̀ mi fún Péjú.
Pé kí ni?
Ẹ ṣe. Ah, ó wù mí kémi náà darapọ̀ mẹ́gbẹ́ yìí ni. Péjú wá ní kí n dúró síta wípé òun á ti ṣàlàyé fún gbogbo ilé. Mo wá dé bí mo dúró síta, mo pe nọ́mbà Péjú títí tí nọ́mbà ẹ̀ ò lọ, mi rí. Mo rí pé ẹ̀dẹ̀ ti bẹ̀rẹ̀ ìpàdé tipẹ́, kẹ́ máa lọ parí ìpàdé náà láì jẹ́ pé mo yọjú sí yín. Bí mo ṣe wọlé nìyẹn tó mo fẹ́ kẹ́ gbé mi.
Dúró sàn.
Ṣọ́kọ̀ ẹ̀ ò jẹ́ po.
Tẹ gbọ́dọ̀ jẹ pọ̀. Ó ga o, ohun rẹ̀ náà máa wọlé o.
Ọlẹ́kẹ̀ ni ò wà ní sẹ́lá.
Ó fún mi o.
Àbí sẹ́yìn béèrè ọmọ ọ̀dọ̀ ni?
Kò yé mi o.
No, olórí lè nídìí ọmọ ọ̀dọ̀.
Èmi ń bo mi nídìí o.
Ní orúkọ president Royal Club.
Unity and progress.
Ẹ jẹ́ ká ṣe sùúrù.
Ah, okay.
Our fingers are not equal.
Oh yes.
Bó ti wù kó rí. Àwa pẹ̀lú Àyọ̀ká ọ̀rẹ́ jọ ni wá, àjọṣe kékeré ni.
Ẹ Ẹ mọ̀.
So ẹnìkan kan ò lè sọ wípé òun fẹ́ appoint Àyọ̀ká gẹ́gẹ́ bí housemaid. But Àyọ̀ká, there's a misconception here. Our misconception yẹn dẹ̀ ni wípé ó dá wa lójú pé ṣe ló gbọ́ Péjú yé dáadáa.
Àbí? Ṣe bí?
Ìyá Péjú lè lóun fẹ́ mú ẹ wọ society. Kò ń ṣe royal club.
Kì í ṣe royal.
So má ṣe gẹ̀rẹ̀rẹ̀. Ìta tó jókòó sí yẹn ló máa padà wá lọ jókòó sí. Fóònù ẹ̀dá, ṣé mo ní fóònù? Good. Wá wá pè é lórí aago wípé o ti ń dúró dè é o, wípé so kó tètè wá dé ẹ lọ. Yá, gbẹ́sẹ̀.
Mítì ní bo.
Àyọ̀ká.
Jọjọjọjọ gbé.
Jọjọjọjọjọjọjọjọ.
Ayọ̀ ṣó lè gbà tá a bá ń tú
Péjú, ó disappoint mi gan-an. Ṣé òun fa ẹgbẹ́ ìsókè ni àbó ń fà wálẹ̀? Àbí kí ló dé tó máyọ̀ká wá sínú ẹgbẹ́ iná?
Olórí, ẹ jọ̀ọ́, báwo ni ọ̀bọ ṣe ṣe orí tí náà kí ò ṣe náà? Torí gbogbo àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní pè mí pé kí ló ti ṣe máa máyọ̀ká wá. Ṣé bí inú constitution láti sọ wípé together we help ourselves? Kí ló wá dé? Kí ni tiẹ̀ ṣe jẹ́?
Ṣé bí ìtàyọ̀ká la wá ń sọ ni?
Tí ò bá wá ń ṣe bí ìtayọ̀ká, títa wá ló fẹ́ jẹ́. Àyọ̀ká tó jẹ́ pé ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ àjọ ṣe kékeré ni, àjíjọ lọ sí primary school, àjọ lọ secondary school. Ah, mi kò yé mi o, mi understand o.
Jọ sọ fún mi, yunifásitì wo làyọ̀ká lọ?
Tí ò bá lọ sí yunifásitì kankan, ibi táwọn òbí ẹ̀ lágbára dé náà ràn dé náà. Ẹ̀yin náà ṣáà mọ̀ pé ìka ò dọ́gba, ìka ò dọ́gba kẹ.
Péjú, Péjú.
Olórí.
Péjú.
Olórí, mò ń dá yín lóhùn.
As your president, tó jẹ́ pé mi sì ní president ẹgbẹ́ yìí, Àyọ̀ká ò lè wọnú ẹgbẹ́ wa yìí.
Àyọ̀ká ò lè wọnú ẹgbẹ́ wa? Ẹ fẹ́ nínú ẹgbẹ́?
Bẹ́ẹ̀ ni.
As the lordship places.
No problem, fine with me.
Tí ìgbà bá ń gbà ní bí ìjì.
Wúrà ọ̀la, kí ló ń ṣẹlẹ̀ náà? Ọmọ ẹ ló wàá sọ fún mi nínú ilé pé ó dúró síta. Kí ló dé? Wọlé, ọ̀rẹ́ mi.
Ọmọ ẹ wo ló wá pẹ̀ kókó wọlé? Mo mọ̀ pé mi ò rí láìkí láti wọlé wọlé báyìí rárá. Mo sọ́ọ̀rì láti wọlé báyìí.
Wúrà ọ̀la.
Mo kàn ní kí n wá bá ẹ, kí n wá wọ̀nà ẹ̀, because o mọ sàwáwò ẹ̀tọ́ ẹ̀ kò bá rìn. Kí ló máa ń ṣe ẹ́ náà tó mọ́ láìkí láti clean, tó fẹ́ belong? Ìwọ fẹ́ jẹ́ Royal Club tí Péjú bá tiẹ̀ ń tiẹ̀, ṣé kí wọn náà tira ẹ̀? Ìlú gan ló kó dá tó ní kí pàṣẹ wa kọrin fún ẹ. Owó tá a fi máa ń register gan ó lè rí débi owó tá a máa ń dá every month. Wọn ló fẹ́ join club tiwa, ó tiẹ̀ wú rẹ̀ rárá. Abẹ́rẹ́ rí ni ìwọ̀n ikú ni wọ́n tẹ̀ lọ́wọ́ wọn sáré. Àwọn tó bá jẹ́ pé ó kéré ibi tiẹ̀ tó máa tẹ̀lé lẹ́yìn, ó kàn lè rò pé ó kàn lè tẹ̀lé àwọn lẹ́yìn báyìí náà. Ẹ́ mo ní kí n sọ fún ẹ kó mọ àwọn tó máa bá rìn, àwọn òṣìṣẹ́ tiẹ̀.
Ẹ má bínú, mo fi Ọlọ́run ọba bẹ̀, ẹ má bínú. Ṣùgbọ́n Péjú fúnra rẹ̀ ó lóore rò mí nì ló fi ní wá join Royal Club. Tẹ́ ẹ bá sì lè fẹ́ mi, màá dẹ̀ rọra jókòó jẹ́jẹ́ mi.
Inú mi tiẹ̀ dùn pé sọ ọdún kan bẹ́ẹ̀ ń jáde lẹ́nu.
Kò yẹ kó máa rọ̀jò ọ̀rọ̀ lé mi lórí.
Mi ò rọ̀jò ọ̀rọ̀ lórí mọ̀, kó máa wọ̀ ọ̀nà ẹni pé kò mọ àwọn set ẹ. Tó dé bá yá, aṣọ wo ló fẹ́ wọ̀ tẹ̀lé wa lẹ́yìn? Ṣé orí pé orí Péjú ni ò pé? Mo ṣàmọ̀ pé orí tiẹ̀ pé ni. Tó bá ti wá bẹ lọ́jọ́ mi, má tẹ̀lé lẹ́yìn o, má tẹ̀lé o. Ó mo ní kí n sọ fún ẹ.
Tá a bá ń bọ̀, tá a bá rìnrìn àjò láṣẹ kádàrá, aráyé a máa rò wípé ó ti tán.
Níbo ló ti ń bọ̀? Mo lọ rí ọ̀rẹ́ mi kan sàlẹ̀ bẹ́ẹ̀.
Ó ga.
Báwo dẹ̀ wá ni mummy nǹkan?
Fine, everybody.
Báwo ni everything? Ìgbà tí mo bọ̀ sí, mo rí ọkọ ẹ̀.
Ta ni? Ta lọkọ?
Boyfriend ẹ.
Níbo ló ti rí? Kí ló kúrò pé mo ráyè gbogbo ìyẹn ni?
Ṣé ẹ ti dàrú fúnra yín nìyẹn?
Kí lẹ̀ ń dàrú? Ta ni boyfriend ẹ tó ń wá kiri?
Má bínú.
Wo máa tẹ like chain yìí.
O ṣe òun náà lẹ gbé sórí igbá yẹn, àbí?
No, kò sí rẹ̀ bí báyìí.
Ẹ mú kan nu gbogbo, àbí kí ni you expect?
Ìwà táwọn èyí ṣá.
Má bínú ọ̀rẹ́ mi, bóyá kò lọ ra tiẹ̀. Èmi náà fowó rà ní.
Uncle Steven, ẹ káàsán sá.
Mo sọ pé mo mojú yìí náà.
Bẹ́ẹ̀ ni sá, ẹ ṣeun ọjọ́ sá. Ẹ̀yin lẹ help mi jọ́ tí mo ní accident sá.
Ẹ mo ń wo náà, mo ń wo pé ìwọ ni. Ah, báwo ni?
Fine sir, ẹ ṣé gan sir, ẹ ṣé gan, mo Fine sir, ó ti lọ sir.
Kò tó pẹ́, báwo lára ẹ̀ ń sìn? Mummy ẹ̀ ń kọ́?
Ó wá sir. Yes, sir.
Oh yeah?
Sir, kí lẹ wá ṣe ládùúgbò wa?
No, mo fẹ́ lọ rọ́ọ̀rẹ́ mi ni, mo ń wá street kan ní Ìbídàpọ̀, Ìbídùn Street. Number 12.
Yeah, area Ìbídàpọ̀ náà lẹ wà yìí. Number 12.
Oh, yeah?
Number 12 is down the street there.
Oh really?
Yes, sir.
Kí ló wá ń ṣe mí báyìí?
Ah, ibi báyìí ni mo ti ń ṣe stylist sir.
Ò ń ṣe irun bí ni?
Bẹ́ẹ̀ni sir.
Oh yeah?
Bẹ́ẹ̀ni sir.
Wow. Pẹ̀lẹ́.
Alright sir, so bí a kì í mú yín lọ síbẹ̀, tẹ́ bá mind, mo lè mú yín lọ síbẹ̀.
Àmì ò mind o, kan mo ti béèrè ọ̀nà títí tí mo fi dé ìbáyìí ni.
Alright, ẹ jẹ́ ká sọ. Bíọ́lá, mò ń bọ̀ ṣùgbọ́n jọ máì ti lọ kójú ó dé mi ṣùgbọ́n. Alright there.
So straight, abi?
Yeah, down the street.
Ah, so you báyìí ló ti ń ṣe irun.
Bẹ́ẹ̀, ẹ dẹ̀ ṣeun ọjọ́ sá, ẹ wò, ẹ ṣe gan, ẹ̀yin gan máa rá lànà ẹ ṣe.
Let them be. We have more important issues to attend to.
Like my birth plan.
And the baby's musical enrichment.
Ọmọ yìí rèé. Àbúrò mi, a ò ṣe máa ìdè ọmọ pé ṣé o ti rówó tí mo sẹ́nì sí ẹ? Check, check. Jọ $200. O máa bá mi fún ọ̀rẹ́ mi Àyọ̀ká. ₦72,000 ló máa jẹ́. Ó dé nìyẹn, ó dá ₦70,000. Kò gbúdọ̀ dín o. Tó bá ti ṣe tán, kò pè mí padà. Àwọn ọmọ mi ń kọ́? O ṣé my dear, má wọ̀rí, máa fi nǹkan ránṣẹ́ sí wọ̀ náà. O ṣé ọkọ mi. Àwọn ọmọ ń kọ́? Ṣàlàáfíà ní gbogbo ilé wa. Bá mi kí everybody o. Kò ṣe jẹ́jẹ́ o. O ṣé ọkọ mi. Thank you very much. Ó dáná. Ó dì máa wò. Ó dẹ̀ wá mọ̀ pé ọmọ dáadáa.
Olódùmarè lọ́ba tí ń san oore fẹ̀dá, ṣé ẹ̀dá lóore kó lè jèrè oore látàwà dáníwáyé, ẹ ṣe dáadáa o.
Màmá, ah, ẹ kúṣẹ́. Eléyìí tó kù nínú aṣọ tẹ fẹ́ fọ yẹn lélẹ̀. Màmá, ẹ bá mi fọ dáadáa. Kẹ́ fọ lẹ́yẹ kọ̀ọ̀kan, ẹ má dàpọ̀ mọ́ra wọn because mi ní fẹ́ kó bó mọ́ra wọn.
Láti ìjọ tí mo ti ń báṣẹ́ ìbọn bíi 20 ọdún. Ṣebí mi ìṣẹ̀ máa bá yín fọṣọ náà. Èmi náà yọ ọ́ sọ́tọ̀ tèyí tí bá rí kó lè bò ó, máa yọ ọ́ sọ́tọ̀. Tó ṣáà ti tán.
Ó ti tán.
Gbogbo ẹ̀ ti tán pátápátá.
Gbogbo ẹ̀ náà nìyẹn. Ẹ fọ dáadáa o. Ẹ kúṣẹ́ mà.
Yes ma.
Yes ma.
Màmá ńkọ́?
Àlàáfíà ló wà. Ẹ yá ṣẹ́.
Ṣé wọ́n ròde ni?
Rárá o, wọ́n lọ sọ́jà.
Àrùdà. Àwọn ló máa ń fún mi lóúnjẹ ni mo fi béèrè wọn o.
Ẹ kú ìjókòó ma.
Kò ṣe Tọ́lá ni, wo bí mo ṣe dàbí ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé. Ó dé sọ mí dòge báyìí.
Àbí iṣẹ́ wa kúkú ni.
Níbi.
Hey babe.
Yes, babe.
You look beautiful.
Thank you.
Ẹ káàbọ̀ sá.
Mọ́tọ́lá, báwo ni?
Fine, sir.
Ṣé Mọ́tọ́lá ló ṣe rẹ̀ ni?
Yes, Mọ́tọ́lá ló ṣe mí lóge. Ó jẹ́ kí n dàbí ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé lọ́ọ̀dẹ̀.
Àwọn parí. You look so beautiful.
Thank you, babe.
Mọ́tọ́lá, thank you so much. Ẹ mo kó fún ẹ ń dọ́bù fún eléyìí tó ṣe yìí.
Daddy, mo ti fún lówó, bọ̀ ìwọ ló tún máa bá mi fún lówó sí kó jẹ́ dọ́bù torí nǹkan tó ṣe fún ìyàwó ẹ̀ kò ṣe kékeré.
Ṣé o gbọ́? Wọ́n ní fún ẹ lówó sí. Good job. You're welcome. You deserve it all.
Ẹ ṣé sir. Ẹ ṣé gan sir. Ẹ ṣé ma.
Next time tó bá fẹ́ bá mi ṣe irun, mi ní fún ẹ ní kọ́bọ̀, ọkọ̀ mi ti double double lọ. All right.
Mọ́mí ńkọ́?
Ọwọ́ àmà.
Alright, bá mi kí wọ́n ṣe wọ́n.
All right, take care, yeah?
You know, Hillary Clinton. Huh? Oh, meanwhile, àbúrò mi ń bọ̀ lé o. Yeah, ó ṣe pè mí náà ni. Bí ṣe ń bọ̀ nísìnyí ló pè mí.
Americana.
Àmì, ó ń gbé wa lẹ́ bọ́dí yẹn. So, let me prepare yàrá fún.
I will. I can't wait to see her.
Ṣé oúnjẹ ti ready?
Oh, trust me, na oúnjẹ ti ready.
All right, jẹ́ kí n sáré wẹ̀ ńgbà.
Okay.
All right, baby.
But babe.
Huh?
Oh, kò fọ́ parun dáadáa ṣá o.
Ẹ ṣé wọ́n kì í bàjẹ́ ni?
Mọ́tọ́lá, 15,000, 15,000 náà fún ẹ fowó irun orí ẹyọ kan.
Àbí àǹtí mi, nígbà tí mo tẹ̀ kọ́kọ́ ṣe irun tán, ìyàwó wọn fún mi ní 10,000. Nígbà tọkọ náà dẹ̀ tún dé, àwọn náà fún mi ní 5,000 pé kí n fi wọ bike.
Olúwa máa ṣe o. Mílíkùrú ẹ̀ náà ṣẹlẹ̀ sẹ́mi náà lẹ́nu. Kò ṣáà mọ àbúrò ọ̀rẹ́ mi tó wà l'Amẹ́ríkà olórí.
Àbúrò ẹ̀ ńṣe ló kó 70,000 wá fún mi. Bẹ́ẹ̀ ni pé ẹ̀gbọ́n òun ni kóun wá fún mi, orí kọ́lọ́run ṣàmì.
Olúwa ṣeun. Àǹtí mi, ṣé wàá mọ̀ kọ́ta máa wá ṣe ni pé ẹ jẹ́ ká kọ́kọ́ san gbèsè owó ilé náà, ká kọ́kọ́ san yẹn kúrò ń bẹ̀. So èyí tó bá dẹ́kun wá fi róúnjẹ sílé, àbí?
Kó tó sọ tẹ́lẹ̀ nǹkan, ká kọ́kọ́ sanwó ilé kan tó wá lé wa síta. Tó mọ̀ pàṣẹ wá sí ń bò nílé kọ́ta má yẹ̀yẹ́ wa délẹ̀. Ọlọ́run bẹ́ẹ̀ ni nọ́mbà 1 nìyẹn. Nǹkan tẹ́mi kọ́kọ́ máa lọ ṣe nìyẹn. Kó wá o ṣe ọkọ mi, o ṣe wàá máa rí ṣe o, ojú òní tiẹ̀ ara àánú gbà. Mọ́tọ́lá, Mọ́tọ́lá.
Àǹtí mi, lóòótọ́ mo ti gbà pé dáàdì mi ti kú gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ fún mi, but wọ́n ṣáà máa lẹ́bi. Wọ́n ṣáà ní àwọn tó máa jẹ́ gẹ́gẹ́ bí àbúrò wọn tàbí ìbátan wọn. At least èèyàn ṣáà lè lẹ́bi ìyá kó má ní ti bàbá.
Ọkọ mi òótọ́ ló sọ. Inú mi dùn pé òye ayé tiẹ̀ ti ń yé wọ náà. Ìwọ náà ti ń rí gbogbo ẹ̀ bó ṣe ń lọ. Ọlọ́lá ni bàbá tó bí ẹ lọ́mọ. Olókìkí ni. Kódà ìlú mọ̀ọ́ká ni bàbá ẹ̀. Ṣùgbọ́n Mọ́tọ́lá, ní gbogbo ìgbà tó bá ti ń béèrè ìbéèrè yìí lọ́wọ́ mi ló máa ń gbomi jẹ́ lójú mi.
Ayọ̀ká, ma, mo fẹ́ travel.
Ẹ fẹ́ travel? Ìlọ́tẹ̀ ń lọ yẹ́yà bá mi ra nǹkan bọ̀.
Má wọrí, má bẹ̀rẹ̀ nǹkan bọ̀. Àmọ́ mo fẹ́ bẹ̀ iṣẹ́ kan. Tó bá dẹ̀ bá mi jẹ́ṣẹ́ yẹn, inú mi á dùn.
Iṣẹ́? Iṣẹ́ tẹ́ bá fẹ́ rán mi, ẹ rán mi, mo máa sáré bá yín ṣe nísìnyí.
Kò máa ṣe iṣẹ́ ìsinsìn màmú ni mo máa fẹ́ rán ẹ̀. Torí travel tí mo fẹ́ travel yìí, ó mọ̀ pé mi ò lọ́mọ ọ̀dọ́ ńlé. Ìwọ ọ̀dẹ̀ ló wá ń bá wa fọṣọ lẹ́ẹ̀kan lọ́sẹ̀. Àmọ́ bí mo ṣe ń lọ yìí, mo máa ní ìdẹ̀ torí pé mo fẹ́ kó máa dáná fọ́kọ mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kò ń ṣe bí ọbẹ̀ sísè o. Wọ́n ń bẹ́ mi sí ọbẹ̀ fọ́kọ mi o. Ṣé gbogbo ọbẹ̀ tọkọ mi máa jẹ pátápátá, mo ti portion ẹ̀ sínú freezer. Ẹ mọ̀ pé àwọn ọkùnrin bíi pé ó fẹ́ tún lè ṣe, ó fẹ́ ṣe iṣu, wọ́n lè má mú ọ sí. Gbogbo wọn pátápátá ẹ̀bà lọ́mọ ọ̀tẹ̀. Bọ̀ bí ó fẹ́ ṣe rice àbó fẹ́ ṣe oúnjẹ mi, kó kàn bá mi assist ẹ̀, kó bá mi ṣe. Tó bá dẹ̀ bá mi ṣe, inú mi máa dùn gan.
Kò sí wàhálà. Àmọ́ ó máa tó bí ìgbà òkè tó dé.
Trip tí mò ń lọ yìí náà mi ní pẹ́ jù. Kò yẹ kí n lò ju bóyá bíi 6 to 7 weeks. Ká ṣáà sọ pé bíi títí oṣù 2.
Oṣù 2.
Àyànká ó lè má tó oṣù 2 bọ̀ mo kàn sọ pé ká ṣáà sọ pé bíi oṣù 2. Ẹ̀ ṣó wá rí kó fọkàn balẹ̀. Iṣẹ́ tó wá bá mi ṣe mo máa sanwó ẹ̀ fún. Ó mọ̀ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó máa ń wá sọ́dọ̀ wa tó máa ń bá wa fọṣọ bíi once in a week mo ń sanwó yẹn fún ẹ. Bó ilé ìwé tí máa tún fún ẹ, owó ẹ̀ tún máa ga, owó ẹ̀ máa pọ̀. Tí bá dẹ̀ ń bọ̀ máa bẹ̀rẹ̀ nǹkan bọ̀.
Ẹ ṣé gan àǹtí. Lágbára Ọlọ́run ayọ̀ tẹ́ bá lọ náà lè máa padà. Ẹ dẹ̀ máa dé bá wa náà lálàáfíà.
Àmín. Ẹ ìwọ ni kò mójútó lé. Ẹ máa jẹ́ kébi pọ̀kọ mi o. Mo mọ̀ pé ìwọ náà máa ní one or two things tó fẹ́ ṣe nílé ẹ̀. Tó bá ti wá bẹ́ẹ̀ kò ti bá mi ṣe nǹkan tó máa ṣe kó padà. Ẹ ṣé àwọn aṣọ tó fọ owó tí ká wọlé?
Bẹ́ẹ̀ ni mo ti Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni.
O dẹ̀ ti bá mi arrange kitchen. Ṣé o ṣe.
Sir, mo ti ṣe tán sir, mo dẹ̀ ti fẹ́ máa lọ.
Àyọ̀ká, ó dẹ̀ ti parí gbogbo wọn tó yẹ kó bá mi ṣe nílé báyìí?
Bẹ́ẹ̀ ni sir.
O ti bá mi sáàbù oúnjẹ yẹn?
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ bọ̀ Àyọ̀ká wá ń bì, kí ló ń kun ẹ lójú? Kí ló ń wá kiri? Ẹ wo bínú ilé yìí ṣe wà yìí, ilé ni ilé ẹ, feel free. Wo program tí mo ń wò yìí, o lè jókòó kájọ máa wò, ó wà so interesting. Eh? So feel free, okay?
Ẹ ṣé sir, àmọ́ mo níṣẹ́ tí mo fẹ́ lọ ṣe ní ìgboro ní mi ìdẹ̀fẹ́ jẹ́ kílẹ̀ ṣú mi kí n tó lọ.
Oníṣẹ́ ń gbòòrò àbí? Well, mo understand wípé ìdí iṣẹ́ ni láti mọni lọ́lẹ̀. I understand. But wàá ṣe nǹkan fún mi. Tó bá di ọ̀la, ò ní kánjú pò ń lọ.
Ọ̀rọ̀ ó da àṣàkọ o. It's a promise. Ọ̀la ò ní kánjú, àdúró àjọṣe gbogbo eré inú ilé ìlọ́la, ó ti yẹ.
Mo ti gbọ́ sà.
Ẹ̀ẹ́n. Ah, orí ẹ pé Ayọ̀ká. Ẹ̀mí wà ó ṣe gan. Ẹ kí n fún ẹ ní ilé. Kò kàn fi.
Kí ni kí n fi ṣe?
No, just kò kàn fi wọ mọ́tò lọ bí tó ń lọ ni. O dẹ̀ lè ní nǹkan tó fẹ́ rà fáwọn ọmọ ńlé.
But àǹtí ti fún mi ní àwọn iṣẹ́ tí mo ṣe kan tó travel.
No, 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 èmi náà lè fún ẹ náà, kí ló wà ń bẹ̀? Ṣé owó máa ń pọ̀ jù ni?
Ẹ ṣe gan ni sà.
Dáa, kò tó pẹ̀lú ọdún ìṣòwò bẹ́ẹ̀. All right.
All right, sir.
So, promise is a debt to ọ̀la. Ò ní kánjú lọ.
Yes, sir.
Ọmọ dáadáa. Ah, ah. Ayọ̀ká.
Sir.
Ó ṣe ń bínú sí mi nìyẹn. Ayọ̀ká, má bínú sí mi. Sórí nǹkan tó ṣẹlẹ̀ kì í ṣẹjọ́ mi. Ọtí tí mo mu yẹn, mo ti wà so drunk. Òun ni ò jẹ́ kí n lè control ara mi. Má bínú jọ.
Ọtí tẹ́ mú kọ́ ọ. Nǹkan tó wà nínú yín lẹ ṣe, kì í ṣe ọtí.
Ayọ̀ká, mo mọ̀ pé nǹkan tí mo ṣe ò dáa, but mo fẹ́ kó dáríjì mi, kó dẹ̀ gbà pé nǹkan tó ṣẹlẹ̀ iṣẹ́ èṣù ni.
Iṣẹ́ èṣù? Iṣẹ́ èṣù kọ́ ọ, torí pé ọ̀bẹ gọ́mọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù, ṣọ́ọ̀bì ò ti ṣe nǹkan tó fẹ́ ṣe ni. Kì í ṣe iṣẹ́ èṣù, ẹ má parọ́ méṣù.
Àyọ̀ká ṣe ń bínú. Àyọ̀ká.
Sá.
Ó dẹ̀ jọ gbà wípé nǹkan tí mò ń sọ fún ẹ òótọ́ ni, mi ò lè parọ́ fún ẹ. Iṣẹ́ èṣù ni. Ó dà, ṣé ìtorí ẹ̀ ló ṣe wá kọ̀ mí sílẹ̀ tí ò tọ́jú ilé mọ́ tó wà dáná fún mi?
Ṣé kò tó torí ni? Tó bá jẹ́ wípé nígbà tẹ́ ń ṣe nǹkan tẹ́ ń ṣe, mo pariwo tí gate man yín wọlé tó ráwa méjèèjì. Kí lẹ fẹ́ jẹ́ kí n sọ fún àǹtí nígbà tán bá dé? Ilé náà ní kí n wá bá wọn tún ṣe, àmọ́ nǹkan míì lẹ fi lọ̀ mí.
Àyọ̀ká.
Sá.
Kò sọ̀rọ̀ lẹ́nu mi tí mo fi máa sọ bí kò ṣe pé kí n ṣe máa bẹ̀ náà ni. And jẹ́ kí n fi kankan dá ẹ lójú. Sórí nǹkan tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run bá ń gbọ́, mo fọlọ́run alààyè búra, kò lè ever ṣẹlẹ̀ mọ́. I promise you, trust me, kò lè ever ṣẹlẹ̀ mọ́. Ṣùgbọ́n jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àyọ̀ká, ṣé ìgbà wo ni kí n máa expect ẹ?
Mi ì tí ì lè sọ.
Ó ṣe ń bínú ní Àyọ̀ká.
Mi ì bínú mọ́, mi ì bínú mọ́.
Ẹ̀dẹ̀ jọ̀ọ́, má bínú, ṣùgbọ́n jọ̀ọ́ má bínú.
Mo ti gbọ́.
Ẹ kí n máa expect. Ah, ó fọ́ ni mi ní lọ́wọ́ àwọn ọmọ mi.
Mo mọ̀ pé wàá ti wà àwọn ọmọ ẹ̀.
Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ mo lọ́wọ́ wọn.
Báwo ni Àyọ̀ká?
How are you, jàre?
Wo, alẹ́ àná mà ni mo dé o.
Àwọn nǹkan tí wọ́n á ní kẹ́ bá mi rà bọ̀ ńkọ́?
Gbogbo ẹ̀ ni mo bẹ̀ jẹ́ rí. Ó lè ṣe gan, ọkọ mi ròyìn pẹ̀lẹ́. Ah, ó lè ṣe ọkọ mi ròyìn ẹ̀ gan pé ó tọ́jú òun dáadáa. Ó ṣe tọ́jú òun.
Ó gbìyànjú tó pọ̀.
Ah, ó ṣe Ọlọ́run á dúró tì ẹ́. Ọmọ gidi ni.
Bẹ́ẹ̀ni.
Ah, she's a good girl.
Ah, gidi.
Ah, Àyọ̀ká, Àyọ̀ká, kí ló ṣe? Pẹ̀lẹ́.
Kí ló ṣe?
Abo máa mú mi kí bẹ́ẹ̀ lọ bomi.
Mo kàn rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó máa ń rẹ̀ mí wá láti inú, òyì dẹ̀ máa ń kọ́ mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ṣé kìí pé o ti ní malaria? Ẹ tí ó bá ṣe malaria, ó máa jẹ́ the other side, nǹkan tí mo rò.
Darling, ṣé o mọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀? Ó rí wípé wẹ́dà tó wà ń tà ń sìn, ó ti harsh jù. Oòrùn yẹn ti pọ̀ jù.
Òòrùn yẹn pọ̀, that's
Mo dẹ̀ máa ń sọ fún un, máa ń sọ fún un pé oòrùn tó ń rìn nínú ẹ̀ yìí, ó níbi tó máa fàbọ̀ sí ara ẹ̀ nìyẹn. Ẹ kó máa dúró sórí ibì kan, dúró sójú kan, kó máa rìn nínú oòrùn.
Lóòótọ́ ni náà weather tá a wà yìí hot, but all the same, jẹ́ kí n wo kinní yẹn náà bóyá wọn.
No, malaria ló máa jẹ́.
Kí ló dé? Ìwọ ń ṣe obìnrin, ìjọba ọkùnrin ni ẹ, obìnrin sóbìnrin là méjèèjì. Àyànká má wọ̀ ṣe báyìí, ká wọlé.
Bẹ̀yẹn kan ẹ́, ó lè mẹ́jà ọmọ ẹ ti lóyún o.
Yé, ń gbọ́.
Mi ò lóyún.
Báwo ló yẹ sọ̀rọ̀ báyìí? Kò ń ṣe ọmọ kékeré náà, bó ṣe dàgbà tó yìí. Ó dẹ̀ ní iṣẹ́ ọwọ́, ó ń ṣiṣẹ́, ó mọṣẹ́ ṣe, so there is no big deal tó bá marry at this age now.
You are right, you are right, but mo kọ̀ wá so concerned about her.
Wo bí, my dear, the first thing ni pé má yẹ education lọ sí hospital kó lọ tọ́jú ara ẹ̀, ṣùgbọ́n.
Yes, that is the best thing. O ní láti lọ sí hospital kó Kó tiẹ̀ lọ ṣàyẹ̀wò kó lè wà confirmed lóòótọ́ nǹkan tí.
Kó lọ tọ́jú ara ẹ̀. Of course. Pẹ̀lẹ́.
Ó bọ́ tún ṣẹlẹ̀, Àyọ̀ká. Má worry, nǹkan tó mo ní kó wá bá mi ṣe yẹn, má worry mọ́, o nídìí láti ṣe mọ́. Jẹ́ n fún ẹ ní láì kí n tiẹ̀ kà gbà tó fi.
No, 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 ọkọ mi fẹ́ lówó ń kọ̀. Gbàjáre, Ọlọ́run ló lọ pẹ́. Thank you,
Lọ sí hospital kó lọ ṣe test, ó ti yẹ ẹ̀sìn. Ẹ̀jẹ̀ nìkan gbà o, blood kìíní ló ìyẹn nìkan ó ti yẹ àyẹn ló máa jẹ́ kó mọ̀ confirm.
Dókítà lábẹ́rẹ́ wọ́n ti gọ. Ó ṣèdè. Baby. Àyọ̀ká.
Àǹtí, àyíká tó máa.
Ibo ló lọ láti jọjọ́ ẹ̀ tí mo ti ń wá ẹ kiri? Mo délé ẹ, wọ́n ní ò sí bẹ̀.
Kí lẹ wá ṣe ládùúgbò yìí?
A wá rí lọ́ọ̀yà wa kan ni. Ah, ó ti bímọ ni.
Ẹ má bínú, rárá mà, ọmọ àǹtí mi ni.
Ọmọ àǹtí ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ah, fine girl. Mo rí pé kò jẹ́ ẹ náà.
Ọmọ àǹtí mi ni.
Bẹ́ẹ̀ ló máa jọ.
Bẹ́ẹ̀ ni, ọmọ sísá
Kí la wá ṣe fún ẹ tó fi wá sọ́dọ̀ wa?
Ẹ kò sí nǹkan, àmọ́ èmi náà bá kó lè dá lọ ni.
Mo adẹ̀dẹ̀ lágbọ̀rọ̀, èmi ti miss ẹ o, because lẹ́yìn ẹ̀ gbogbo àwọn tí mo gbà yẹn alápàáké ni wọ́n lè ṣe nǹkan kọ́kọ́ máa ṣe gbogbo ẹ̀yàn máa yàtọ̀ ṣe bá kan. Ẹgbàá wo ló máa yọjú sí mi?
Ẹ màá wá títí next week.
O máa rí 10 next week, yọjú sí mi o.
Yes ma.
O ṣe gan. Ẹ fún mi fóònù nọ́mbà ẹ.
Mi ní fóònù mà.
O ní fún ẹ, kò burú, yọjú sí mi. O ṣe gan.
Yes ma.
Bá mi káàntì ẹ o.
Wọ́n á gbọ́ mà.
Ah, fine girl.
Ó dà, ó dà.
Ẹ.
Ok, ẹ máa bẹ́ẹ̀ sọ, ìyàwó mi wà níbí, wà níbí, wà níbí. Àyọ̀ká kọ́ nìyẹn?
Òun ni.
Ṣé kì í ṣe ọmọ ni mò ń wò lẹ́yìn yẹn?
Stop ẹ jàre, òun kọ́ ló bímọ, àǹtí ẹ̀ ló bá pọ̀ mọ́. Èmi náà bí, òun kọ́ ló bímọ. Òun tó sọ fún mi ní pé èmi ti miss ẹ, pé kó yọjú sí wa. Ó dẹ́ náà máa kí wa next week.
Ó ní, ó ní.
Ó náà máa yọjú sí wa next week.
Òkè, ó máa wá sọ́dọ̀ wa rè. Ṣé ìwọ ò wá bí pé ibo ni ọ̀dọ̀ ẹ̀, bóyá kéèyàn lè wá lọ?
Ó màjá, mo bí ó ní káyé kí láyé òun ṣàṣẹlẹ̀ dá lòun bá kiri, káwọn ọmọ òun máa yọjú sí wa. Wọ́n ní mọ́tò wọlé.
Má bọ̀, má bọ̀, má
No, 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 má wà mí o, jẹ́ ń wà, ṣí mi lè wọ́kọ́ mi ni.
Jẹ́ kí n drive ẹ jàre.
Jẹ́ ń drive ẹ.
Yéwándé, Yéwándé, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
Àǹtí, ẹgbọ́n, ṣé lóòótọ́ ni? Ààyè tèmi bá mi, ayé mi bàjẹ́, èmi ti bá mi ọ̀. Ọkọ ti kú, tèmi bá mi ọ̀, wọ́n ṣe àṣì.
Arọ́bí. À ń gé èkúrò ọ̀tẹ̀ kó tó ọ̀wọ́ tún dé tún gbọ́wọ́ ìsáwò. Tó bá mọ̀ pé òní nǹkan tó lè fi wẹ ojú egbò, má tún fi gígùn o. Ah, kí ló dé?
Wo, ó ti tó wa, ẹ̀ṣẹ̀ ń pẹ̀rọ sí ni o, má tún wá dákan mí sílẹ̀ ṣòtúgbọ́.
Ẹ̀kọ́ ara mi mò ń sùn, ẹ̀kọ́ ara mi mò ń sùn, ẹ̀kọ́ ara mi mò ń sùn.
Gbọ́ná. Kí ló dé tẹkùn tiẹ̀ lè tó báyìí? Ẹlẹ́kùn sunkún alágbàsùn ọ̀dà alẹ́. Ṣé ó jẹ́ olówó ni?
Yẹ́ tèmi bá mi, nǹkan tó jẹ́ mi jọ̀wọ́ lọ, jọ̀wọ́ lọ.
Wá dúró báyìí. Sórí nǹkan tó bá wá jẹ́ òun, òun ní kò wá fẹ́nu ara rẹ sọ. Káka nǹkan tó bá jẹ́ ọ, ká san fún ọ. Ká gbẹ kọ́kọ́ òkú ọmọ.
Ṣẹ́rí, ṣẹ́rí, ọmọ ẹ̀yìn mi yìí ni àwọn ọ̀gá ni mo bí fún àwọn bàbá ẹ̀.
Àyọ̀ká.
Ma.
Ó ya wèrè ni.
Rárá mà.
Olórí burúkú ni ẹni. Ó sílẹ̀wọ̀ ni. Wẹ̀rẹ̀ ni ẹni. Ṣé bí ọmọ tó pọ̀ yìí ni mo bèrè lọ́wọ́ lọ́jọ́ kìíní àná pàtí mo pàdé ẹ̀ ń ta, òun ló pọ̀ ọmọ ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ìgbà wo lọ́kọ mi wá fún ẹ lóyún?
Ẹyẹ ṣe ní kànú báyìí náà. Máa gbọ́ ìwọ náà orí.
Àyọ̀ká! Bàbá! Bàbá! Àyọ̀ká, ojú tí mo dì, mo fún ẹ ní ìṣẹ́jú 2 kò fi kúrò lẹ̀.
Ẹ wo bí ẹyẹ ṣe ya wèrè báyìí náà. Orílẹ̀ ọlá gbélé ọlá tuntun. Ìwọ náà o tún wà fẹ́ o tún fẹ́ dàrú àbí. Ọ̀yà òdìjú kí n tó là ọ̀yà dìde. Jáde bó ta. Máa lọ tí n bá kí ọlọ́pàá. Máa lọ ẹ bá tí wọ́n jẹjẹrẹ kó kó lọ́nà àná òsì fún mi. Ẹ wá àwọn èèyàn.
Rọ̀dọ̀rọ̀dọ̀.
Nǹkan tó sọ lójú ẹni lẹ́kọ̀ọ́ tó ní kọ́.
Ọmọtọ́lá ni àtìgbà náà ni mi ò ti lè dé bẹ́ẹ̀ mọ́ tí mo ti pa bẹ̀tì. Tí bá wá ń sọ wípé mo mọ ẹbí bàbá ẹ̀ kọ̀ọ̀kan, irọ́ ni mo pa.
Àǹtí mi, ó ti tó. Ẹ má sunkún mọ́. Ọlọ́run á jẹ́ kí n dúró dìgbà fún yín. Lágbára Ọlọ́run, ẹ máa jẹun mi. Ṣé gbọ́, ẹ má sunkún mọ́. Ẹ má sunkún mọ́.
Ìyá ọkọ mi, ẹ má má jí mi látàárọ̀ tẹ́ ti ń wẹ̀. Ah!
Oh, Nigeria yìí very very hot. Báwo lẹ yẹn cope now?
Hello. Àfi bíi pé kì í ṣe ìlú ilẹ̀ tí kúrò lọ sí Amẹ́ríkà.
But that was then. Anyway, ah, Nigeria is hot. Maybe tí mama lò 3 weeks or 4 or thereabout, ṣá. Ṣé yẹ kó ti mọ́ mi lára?
Ẹ má worry, ó máa mọ yín lára. Ok, ó ti má wà lára.
Ẹ̀yin nìyẹn now. Ah, no, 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 no.
Ara wa ti yí mọ́ òòrù. Ẹ má worry, it's matter of time. Ó máa mọ yín lára. Ṣé gbọ́?
I don't even know. I think there's something in your look. Ever since the mo ti dé báyìí, I've just been, it's your hair. Irun yín yìí, it's just so nice. Eh? Àfi mi pé gbé wá látọ̀run.
Fixing lásán nìyẹn ọkọ mi. Ẹ kò tẹnumọ́ rìn láti jọjẹ. Ṣé bẹ́ẹ̀ ló fáyìn tó ni?
Ta ló bá yín ṣe irun yìí? Take me there. I want to make my hair.
Oh, mo ní láti mú yín lọ. Ọmọ tó bá mi ṣe, tí n bá pè lọ́wọ́ kan, ó máa bá yín ṣe irun yín.
Really?
Bó kàn máa ní láti fi òwú kórun yín torí irun yín ti kéré jù.
That's so insulting.
Sorry. Ẹ má bínú.
Anyway, ó lè bá mi ṣe sí wig. Yeah. But since then ni pé ọmọ dáadáa lọmọ yẹn, are you really sure pé ọmọ dáadáa ni?
Ọmọ tí wọ́n kọ́ tó gbẹ́kọ̀ ni. Ẹ mọ̀ pé àwọn ọmọ míì wà, wọ́n kọ́ wọn lébọ̀ wọn ò gbẹ́kọ̀. Gbogbo ìgbà tí ọmọ yẹn bá wá bá mi ṣerun nínú bíi, tó bá parí irun mi nínú ilé yìí, á ní ẹjọ́, àǹtí, ṣé oníṣẹ́ tẹ fẹ́ ṣe, ẹ jẹ́ kí n bá yín fabọ́, ẹ kí n bá yín lọ sọ́jẹ́ kí má kàn máa wò ní pé ọmọ wo lọ́kọ́ ń lè rí báyìí, ọmọ gidi ni.
That's true. Wow. Eh, then I'm thinking of taking her abroad. Like, kí n mú lọ sí America. Kó lọ máa bá mi run salon, kó tiẹ̀ máa help me. Because, but the thing is, ah, I'm just scared. Àwọn ọmọ òṣì tá a máa ń kó lọ bí báyìí that at the end of the day they just run away bí kán tẹ̀lé ọkùnrin lọ kán gbówó sá lọ, you know all those things. Or they just start misbehaving, wọ́n á dọ̀gá mọ́ mi lọ́wọ́. I won't be able to talk to them. So I'm scared.
Tí n bá get yín right, ẹ lọ́mọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó wù yín kó máa tẹ̀lé yín lọ sí abroad. Are you for real?
Yes.
Ah, ah, Ọmọ́tọ́lá, inú ẹ̀ máa máa dùn gan.
Really?
Ó ti jẹ jackpot lórí irun mi o. Ó ti jẹ ìlú òyìnbó lórí irun mi yìí o.
But ìyàwó mi, I am holding you to your words. She has to be a good girl.
Trust me. Tó bá jẹ́ ọmọ tí ò ṣe ni, màá sọ fún yín pé kò dáa, bọ́ ọmọ tó dáa ni.
Then it is done deal.
Deal already.
Done one.
So, Iyemọja, Màmí wọ̀tà, kẹ́ tó tún máa wò ẹ́ lọ sọ́nà òun yẹn. Mo mọ̀ pé ẹ̀gbọ́n yín náà lè fi jọ. Kí lẹ fẹ́ jẹ o?
Wow. Ah, I've been waiting for that. I want amala.
Again?
Uh-huh. Amala.
Àmàlà lẹ jẹ láàárọ̀ yìí now.
Let me eat it. Let me be filled with amala. Like filled with amala. I want amala.
Okay. It's okay. So, irú ọbẹ̀ wo lẹ fẹ́ fi jẹ?
Ewedu would be nice. We did ẹ̀fọ́ in the morning. So let's do ewedu.
With gbẹ̀gìrì.
I love that.
Okay.
Ẹ káàbọ̀ wọlé.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ dẹ̀ má bínú pé a gbé yín dìde torí nǹkan tá a fẹ́ bá yín sọ làwọn lọ́ọ́ ẹ̀ka wá kí yín.
Òǹpe ni ní Ṣọlá. Kí ló dé tí mi ní wá ń gbà tẹ́ ní wá torí ọmọ yín?
Anyway, so tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ẹ kí n go straight to the point. Àbúrò mi kan, ọmọ ìyá mi ọ̀gbọ́n, America ló ń gbé.
Ìlú èbó.
Ìlú òyìnbó ló ń gbé. Bó ṣe dé, àbúrò mi yẹn jẹ́ pé ó ní salon lọ́hùn, ó máa ń ṣe bẹ́ẹ̀ ni mà. Ó ní big company tó pé ó ń ṣe irun bẹ́ẹ̀ ni. Irú nǹkan tó wọ́n yín ṣe mí báyìí.
Tó kò sẹ́ni kọ̀, ọkàn mọ̀ọ́mọ̀ ṣe ń mọ̀ ń kàn ṣe náà ni.
Anyway, she's good at it. Ó ń ṣe dáadáa.
Ó dà.
Ọ̀gbọ̀n tábìlì mi dé fúnra ẹ̀, ó rí irun tíyàwó mi ń wọ̀ tí Mọ́tọ́lá ṣe, ló bá níta ló ṣe. Ń bá sọ fún mi ní Mọ́tọ́lá ló ṣe irun ẹ̀. So ó wà very impressed. Bẹ́ẹ̀ ni mà. Ó wá pè mí pé ṣe níbi tó ń ṣiṣẹ́ lọ́hùn ní company yẹn, àwọn ọmọ Nàìjíríà náà ló ń ṣiṣẹ́ fún bẹ́ẹ̀. Ó láwọn akátá, ó láwọn Nàìjíríà tó ń ṣiṣẹ́ ń bẹ̀. Àmọ́ ṣe rí tàwọn Nàìjíríà yẹn, ó lọ máa ń yàwọ́ ni. Tó máa ti kó wọn dé báyìí, tó máa ti ṣe bí oṣù 2, oṣù 3, ó ń dọ̀gà ni. Ṣé mi so ló bá
Wọ́n á gbàgbé ọmọ ẹni táwọn
ṣe tó sọ pé òun like ẹni tó ṣe irun tòun. Wọ́n á sọ pé ẹni tó ṣe irun ìyàwó mi bí àbúrò lòun náà jẹ́ sí mi. N bá ní ok, kí ló fẹ́ ṣe báyìí? Ló bá ní nǹkan tóun fẹ́ ni pé kóun mú ọmọ yìí máa lọ sí ìlú òyìnbó. Pé kó wá bá òun ṣiṣẹ́ ńbẹ̀.
Kó mú Ọmọ́tọ́lá mi lọ sí ìlú òyìnbó.
Bẹ́ẹ̀ ni.
Mo rẹ́ni kejì tèmi rèlú òyìnbó.
Ó bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. So òun ni mo á ní pé kí n pè yín, kí n bá yín sọ, tẹ́ bá lè yọ̀ǹda ẹ̀, á rí ìtọ́jú.
Oh, bàbá. Nùbànújẹ́ mi nù Jésù, ohun rere dá mi lọ́lá. Ọba tó ń sẹkún di ayọ̀, ọ̀dọ̀ rẹ ni mo wà. Ìyá wa, ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nítorí pé àwọn ọ̀run ti sọ ẹkún yín di ayọ̀.
Olúwa ó ṣeun, mo dúpẹ́ bàbá.
Ẹ̀gún yín sì ti di ògo.
Àmín Jésù.
Ó má lè kà bàbá. Àwọn ẹ̀mí ọ̀run jẹ́ kó máa yé mi wípé láìpẹ́ láì jìnnà ẹ máa lọ sí ìlú òyìnbó. Nítorí pé mo rí yín láàárín àwọn ènìyàn, àwọn aláwọ̀ funfun tẹ̀ ń bá wọn gbọ́wọ́. Àwa rí yín láàárín àwọn òyìnbó tí ẹ̀ ń fi abọ́ òyìnbó jẹun, tí ẹ̀ ń fi ife òyìnbó tẹ̀ fi mu omi. Ìyá wa, ẹ kọjọ́ òní sílẹ̀, láìpẹ́ láì jìnnà ẹ máa lọ sílùú àwọn aláwọ̀ funfun.
Alàgbà, mi ò lọ́rọ̀ Ọlọ́run ò lè wá sí ìmúṣẹ o, ṣùgbọ́n ẹ wò, ṣé mọ́tò dé ìlú òyìnbó ni? Àbí bo ni màá ti rówó plane tó máa gbé mi dọ́hùn?
Ìyá wa.
Solution tó máa sọ ìbànújẹ́ ayé mi dayọ̀, òun ní kẹ́ bá mi wá ìjọ torí Ọlọ́run, ó ti sú mi.
Ìyá wa, ṣé ẹ nígbàgbọ́ nínú Ọlọ́run?
Mo nígbàgbọ́.
Ṣé ẹ dẹ̀ nígbàgbọ́ wípé kò sóhun tọ́lọ́run ò lè ṣe?
Bẹ́ẹ̀ ni.
Olúwa o, má lè gbà. Ṣé ẹ rí ọ̀nà àrà tí omi gbà wọnú àgbọn tí kò sí ẹ̀dá tó lè rí ìdí ẹ̀? Ọ̀nà àrà ẹ lọ́lọ́run fi máa ṣèyanu fún yín.
Àmín, àmín Jésù, àmín, àmín, àmín.
Nǹkan kan báyìí lẹ́yìn, kíní kan báyìí lẹ máa ṣe fún mi.
Kí ni màá ṣe?
Ẹ̀yin ṣáà nígbàgbọ́ nínú Ọlọ́run.
Mo ti nì.
Wípé ó ti ṣe é ṣe.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé, mo dúpẹ́ sá o. Ó dáa, mo fọwọ́ sí i. Ọlọ́run fàṣẹ sọ́rọ̀ mi. Ẹ ṣé, mo dúpẹ́.
Àmọ́ mi náà, mọ́ mi, ẹ dìde, no, no, no.
Kò tó yẹ,
Àkótó yẹ, mọ́ mi, ẹ dìde, àgbàlagbà nìyí.
Àdìdì kan ló máa.
Mo rẹ́ni kejì mi ò rẹ́ni kókó.
Mọ́mí, ẹ má sunkún, ẹkún. Ẹ má ké mọ́mí, ẹkún ayọ̀ lẹ ń sùn.
Mọ́tọ́lá gangan lẹ máa tẹ̀nú, lẹ máa bá sọ̀rọ̀ pé gbogbo nǹkan tá à ń sọ ń sìn, ṣé o ṣáà rí tí mò ń ṣàlàyé fún wọn sìn pé àwọn tó máa ń mú lọ sọ́hùn tó bá débẹ̀ máa ń yàwó ni.
Bẹ́ẹ̀ni sir.
So òun lẹ máa bá sọ̀rọ̀ kí tiẹ̀ má rí bẹ́ẹ̀.
Ọmọ ẹni tí ń ṣe ṣẹ́ni tó bá hùwà mọ̀nàmọ́ná kan, ẹ yẹ gbà tí ìyá mi dákun bá tọ́ bí ọmọ tó jáde.
Mọ́mì, wọn ò náyàn lamẹ́ríkà, wọn ò náyàn lu òyìnbó, máa fọlọ́pàá gbéyàn ní ẹ̀kan bá wa bá sọ̀rọ̀ tó bá dán nǹkan rántí ọmọ ẹni tí ó ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó máa mọ ọmọ ẹni tí ń ṣe.
So Mọ́tọ́lá, tí mo tí mọ́mì sọ.
Get ready.
So mọ́mì, ṣé ó ní passport?
Bẹ́ẹ̀ ni sir, yìí tí mo fi ṣe WAEC mo ní sir.
Ó ní ó yá àwọn oríṣiríṣi nǹkan báyìí tó fẹ́ lọ.
No, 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 rárá, kò ń ṣe mo sọ passport tó fi ń travel ni mo ń sọ.
Tí wọ́n fi ń rìnrìn àjò lóyìnbó yẹn, a máa lọ ṣe.
No, ẹ má worry, màá handle ẹ̀.
Ẹ ṣé sir, ẹ ṣé máa, ẹ ṣé gan.
À ń dúpẹ́ ara ẹni.
So Mọ́tọ́lá, wọn máa padà rí mi, máa yẹ kó mọ́jọ́ tó máa jẹ́, máa arrange by máa lọ sí immigration office.
Alright sir, ẹ ṣé sir.
America.
Ẹ ṣé gan ma, ẹ ṣé sir. Ẹ ṣé gan sir.
Tọ́lá
Ìyá mi, bá mi dúpẹ́ lọ́wọ́ ọkọ.
Ọlọ́run ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣẹ́bú màmí, ẹ má sunkún mọ́.
Ó já sọpẹ́, ẹ wá bá mi jó. Ó já sọpẹ́, ẹ wá bá mi yọ̀.
Madam, kò really sí cause for alarm. Tẹ́ bá ti stick to gbogbo àwọn advices tí n bá fún yín, all will be well. Àkọ́kọ́ náà, ẹ má ẹni tó bá ti ní alcohol, tó bá ti ní ògógóró àbọ̀tí nínú, for now ẹ avoid ẹ. Then ẹ reduce iyọ̀ jíjẹ, then àwọn seasoning yẹn náà bí àwọn Maggi, ẹ má jẹ́ kó pọ̀ nù jẹ, ẹ dín kù gan. Irú, I mean, thank God pàgbàlagbà ní irú máa lè ṣe a lot. Then òróró jíjẹ máa síbẹ̀ yín pẹ̀lú epo yẹn gẹ̀ má wàá jẹ́ kó gbájú. Ọba ti lọ́ra, anything fattening ẹ má débẹ̀. Then finally, ẹ jẹ́ kí omi mímu yín kó pọ̀ ju anything lọ. Ẹ máa mu omi tó pọ̀ gan-an. Ẹ máa mu omi tó bá possible every 30 minutes ẹ máa mu omi ìlàlẹ́ máa tọ̀ déédéé. Tẹ́ bá ti ṣe àwọn yẹn pẹ̀lú àwọn oògùn tí mo fẹ́ kọ fún yín, I'm double sure pé ẹ wà okay.
Tí má ti láwọn oògùn ara mi máa wà okay.
Ẹ wà okay. Mi sure pa máa ní méjì ní pharmacy. Ẹ mú lọ sí pharmacy though, but mi sure pa máa ní méjì ní pharmacy. But ṣe rí mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó yẹ kí yẹn wà in stock. So ẹ bá wọn sọ̀rọ̀ ní pharmacy, wọn á jẹ́ kẹ́ mọ̀. So ẹ ra àwọn oògùn yẹn kẹ́ dẹ̀ ṣe ohun tí mo ní kẹ́ ṣe yẹn. Ẹ gbọ́. Òrùlé sí problem ṣe pé kẹ́ fọkàn ara yín balẹ̀. Ẹ máa rest o, ẹ máa rest gan, ìyẹn náà ṣe pàtàkì. Ẹ pẹ̀lẹ́.
Ẹ má worry, once it's time, Ọlọ́run máa ṣe.
Ọlọ́run máa ṣe. Ṣé o gbọ́ tó ń sọ? Ṣé o gbọ́rọ̀ tó ń sọ? Ọlọ́run máa ṣe. Nígbà tó bá darúgbó sílé tán lọ́mọ ọkọ̀ wá, àsìkò ní gbogbo nǹkan. Kí ló dé?
Mọ́mí, Ọlọ́run àfọlọ́kọ̀.
Àmín.
Ẹ filẹ̀.
Ìyá ọkọ mi, akọ̀tẹ̀ yín gàn ti pọ̀ jù, ẹ lọ mọ́kọ wá náà sọ.
Èwo la kọ? Akọ̀wé lọ ṣe. Ṣé mo kún pálà tó yín?
Ọlọ́run náà rọ́kọ ní gbogbo ara.
I don't like it.
Mo ti gbọ́, èmi bá tèmi lọ.
Mo wá ní tó ga bí ẹ̀gbọ́n mi.
Ẹ rà mà.
Ẹ káàbọ̀.
Ẹ káàsán.
Mo kí yín, my dear aunty.
Ṣé dáadáa ni? Ẹ kú ọdún gbòòrò.
Àwọn nìyẹn.
Ẹ mọ̀ wọ́n ni mọ́mì.
Ṣé ẹ ti dáríjì mi?
Látọdún wo nìyẹn? Gbàgbé yẹ̀yẹ́ ti kọjá. Ó ti dàbí ẹ̀yìn tẹ́gùn fi sọ.
Ẹ mọ̀ mọ́mì mi ni.
Mo mọ̀ wọ́n dáadáa o.
Ẹ mọ̀ mọ́mì mi.
Ọ̀gá mi ni wọ́n ti pẹ́. Ẹ wò, Ọlọ́run máa ṣeun.
Mọ́mì Mọ́tọ́lá rèé, Mọ́tọ́lá tá lọ sí Amẹ́ríkà.
Ó ti o.
Tó ń tẹ̀lé mi lọ.
Mọ́tọ́lá.
A very good girl.
Bẹ́ẹ̀ni mọ́mì ẹ̀ rí.
Mọ́tọ́lá. Mọ́tọ́lá.
Ọmọ jọ́sí.
Ṣóhun ni.
Mọ́tọ́lá kan náà ni ọmọ yín jọ́sí.
Òun ni Mọ́tọ́lá. Oh my God. Ọlọ́run tóbi lọ́ba. Bó ṣe wọ Ọlọ́run ló ṣe máa ń ṣọlá. Omi ni wà máa ń ṣàn ni. Àbẹ́rẹ́ ayé báyìí. Ah ah. Ẹni tó ṣoore fún yìí, ìwọ ló ní nǹkan ẹ̀. Ọmọ bàbá kan náà nìyí.
Really?
Ah, bàbá yín ló bí fún ngbà tó wà lọ́dọ̀ wa. Bẹ́ẹ̀ ni.
Kò yé mi.
Bó ṣe ṣẹlẹ̀ nìyí.
Yéwándé,
Yéwándé, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
Àǹtí, ẹ bó ṣe lóòótọ́ ni. Ààyè tèmi bá mi. Ayé mi bàjẹ́, èmi ti bá mi ọ̀. Ọkọ ti kú, tèmi bá mi ọ̀, wọ́n ṣe àṣì.
À ń gé èkúrò ọ̀tẹ̀ kó tó ọ̀wọ́ tún dé tún gbọ́wọ́ ìsáwò. Tó bá mọ̀ pé ò ní nǹkan tó lè fi wẹ ojú egbò, má tún fi gígùn o. Kí ló dé?
Wo, ó ti tó wa, ẹ̀ṣẹ̀ ń pẹ̀rẹ̀ sí ni o. Má tún wá dákan mí sílẹ̀ ṣòtúgbọ́.
Ẹ̀kọ́ ara mi mò ń sùn, ẹ̀kọ́ ara mi mò ń sùn, ẹ̀kọ́ ara mi mò ń sùn.
Ẹ gbọ́ná. Kí ló dé tẹkùn tiẹ̀ lè tó báyìí? Ẹlẹ́kùn sunkún alágbàsùn ọ̀dà alẹ́. Ìṣọ́ jẹ́ olówó ni.
Yẹ́ tèmi bá mi, nǹkan tó jẹ́ mi jọ̀wọ́ lọ, jọ̀wọ́ lọ.
Wá dúró báyìí. Sórí nǹkan tó bá wá jẹun, òní kọ́ wá fẹ́nu ara rẹ sọ. Káka nǹkan tó bá jẹ ọ́, ká san fún ọ. Ká gbẹ kọ́kọ́ òkú ọmọ.
Ṣẹ́rí, ṣẹ́rí, ọmọ ẹ̀yìn mi yìí ni àwọn ọ̀gá ni mo bí fún àwọn bàbá ẹ̀.
Àyọ̀ká. Ó ya wèrè ni.
Rárá mà.
Olórí burúkú ni ẹni. Ó sílẹ̀wọ̀ ni. Wẹ̀rẹ̀ ni ẹni. Ṣé bí ọmọ tó pọ̀ yìí ni mo bèrè lọ́wọ́ lọ́jọ́ kìíní àná pàtí mo pàdé ẹ̀ ń ta, òun ló pọ̀ ọmọ ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ìgbà wo lọ́kọ mi wá fún ẹ lóyún?
Ẹyẹ ṣe ní kànú báyìí náà. Máa gbọ́ ìwọ náà orí.
Àyọ̀ká! Bàbá! Bàbá! Àyọ̀ká! Ojú tí mo dì, mo fún ẹ ní ìṣẹ́jú 2 kò fi kúrò lẹ̀.
Ẹ wo bí ẹyẹ ṣe ya wèrè báyìí náà. Orílẹ̀ ọlá gbélé ọlá tutù. Ìwọ náà o tún wà fẹ́ dàrú àbí? Ọyá mo di túkì tó là ọyá dìde. Jáde bó ta. Máa lọ tí n bá gbé ọlọ́pàá. Máa lọ ẹ máa tí wọ́n jẹjẹrẹ kó kúrò náà lọ sí pọ́ńbì. Ẹ wá àwọn èèyàn burú o.
Wọ́n burú.
Wọ́n ti rí pé ogun ń bẹ́lẹ̀, òun náà fẹ́ wá jogún Ọlọ́run ní fún ọ jẹ.
Àwọn oníràndanràndan.
Tọ́ bá jẹ yóò hàn Ọlọ́run. Ọmọ àlè. Nǹkan tó sọ lójú ẹni ẹlẹ́ni kó tó ní.
Ọ̀rẹ́ mi gbàgbé ọ̀rọ̀ àná.
Òun ni àbẹ́ẹ̀rí iṣẹ́ báyìí.
Kò lè rẹ́ni bá ṣeré. Tọ́rọ̀ àná ò bá tán nínú rẹ̀.
Olúwa mà ṣeun o. Ọ̀rọ̀ mi já sọpẹ́, ọ̀rọ̀ mi tún wá já sáyọ̀, abẹ́ ríran. Ọmọ wa wọ ilé bàbá ẹ̀ wá, bàbá mi ò ṣe.
Ó ga o.
Ẹ ṣé o.
A dúpẹ́ fọ́lọ́run.
Àǹtí ẹ̀mí tẹ́ni tí kàlágbára Ọlọ́run.
Ọlọ́run ṣe o. Àmín, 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 àmín Ọlọ́run.
Àmọ́ dúpẹ́ wọ Ọlọ́run.
Ọmọ bàbá ẹ̀ ni. Ọmọ bàbá ẹ̀ ni.
Owó ni.
Òun ni. Òun ló wá rán ló mú lọ sílé ó ti àwọn náà ti ń ṣe bàbá Kò yé mi in fact bó ṣe lè wù kí nǹkan rí tó láyé yìí, Ọlọ́run ti mọ̀ gbèsè tó ní kálukú máa.
nìyẹn. Ṣé wọ́n fi ṣe mí ìtẹ̀sà?
Bẹ́ẹ̀ ni o.
Ẹ má bọ̀ kí n narrate story
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó jàre, ó yá.
Mo ń drive ńjọ́ kan ní ọ̀kadà máa gbà á.
Ọ̀rẹ́ mi gbàgbé ọ̀rọ̀ àná o, kò lè rẹ́ni bá ṣeré. Tọ́rọ̀ àná ò bá tán nínú rẹ̀, ọ̀tá ò lè tán ní gbàgede. Ọ̀rọ̀ ọmọ rẹ ó sì já sọpẹ́, ọ̀rọ̀ ilé ẹ ó sì já sọpẹ́, ọ̀rọ̀ ọkọ rẹ ó sì já sọpẹ́, ilé ló fẹ́ kọ́ ó sì já sọpẹ́, mọ́tò ló fẹ́ rà ó sì já sọpẹ́, ìgbéga ló fẹ́
ó sì já sọpẹ́.
Ìyálọ́jà
ó ti já sọpẹ́.
Ìyálájé Ẹ̀yin ọmọ ẹ̀kọ́ṣẹ́
ó ti já sọpẹ́. ó ti já sọpẹ́.
Ẹ wo.
Ojú ẹ rèé
Ẹ wo, ẹ má bínú mà, ẹ má sọ pé mo wá sàdúgbò yín pé mo fẹ́ béèrè yín. Ṣé rí, mo organize baby shower kan fún kan náà àwọn ọ̀rẹ́ mi, so mo ń wá house number 4225, so mi lè sọ bóyá lè ní ìyẹn mo try àti wò tí mo rí pé.
Yeah, that's very nice of you. At least bó ṣe rí mi ló bọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ma.
You know, it should be one of those houses.
Okay, ma.
Pẹ̀lẹ́ máa ẹ ní ti ẹ̀rọ mi létí. Ah, ọ̀rẹ́ mi ń kọ́.
Wọ́n wà bẹ́ẹ̀ o.
Gbogbo preparation ta ní pé kò ṣe, ṣó wà on top of it?
Ẹ wo, a ṣì wà lẹ́nu ẹ̀ ọ̀bẹ. Hopefully very soon, lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run, ọ̀rọ̀ á dẹ̀ máa já sọpẹ́.
Àmín.
Lágbára Èdùmàrè, Ọlọ́run á fún ẹ ṣe.
Àmín o.
Mi lè wait.
I know, èmi náà mi lè wait o.
Ọ̀tá ti wà pájù.
I know.
Bá mi kí gan ni.
Wọ́n á máa gbọ́.
Mo sáré ń lọ síbì kan nísìnyí, èmi àti a catch up later, but ilé ni ilé ẹ.
Yes, ma.
Stop by anytime.
Okay, ma.
Ṣé ti gbọ́?
Yeah.
God bless you.
All right, ma.
Máa yáṣẹ́.
Amen. Yes, ma. Kenny blessed you, Ken.
You too, my dear.
All right, ma. Bye-bye.
Hey, ọkọ mi. Hello? Ọkọ mi, olówó orí mi, Ọmọ́tọ́lá ní bèbí. Ìyá ó ṣe, ó ṣe, ojú ò ní tiẹ̀. Báwo ni ọkọ ẹ̀ ń kọ́? Ó ti bọ́ sí i. Orí miss call mi, òun náà ni mo ní kí n sọ fún ẹ. Visa yẹn ti bọ́ sí i. Ọlọ́run ti ṣàánú mi. Láìpẹ́ láì jìnnà èmi náà wá join yín lọ́hùn-ún. Ah, ọpẹ́ ló já sí i. Bẹ́ẹ̀ ni, ẹni ayé ti rò pin ni mí. Ó ṣe ọkọ mi. Àdúrà wa ti gbà. Àdúrà wa ti gbà. Bẹ́ẹ̀ ni. Sórí ní àná yẹn, èmi àti Rúkà á lọ patí kan. In fact, ó mọ̀ pé mi nìkan náà ni mo máa ń wà nílé. Kí Olúwa ẹ má dẹ̀ lọ fi ìrònú ṣera ẹ̀ léṣe. Ah, patí ni òwò náà mọ̀. Kí n dunnú kí ìyá ẹ̀ dẹ̀ yọ pìkà jó. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ó ṣe ọkọ mi. Ojú ò ní tí ọ̀rọ̀ wa ti já sáyọ̀, ó ti já sọ́pẹ́. Ah, bẹ́ẹ̀ ni. Ọ̀, ọ̀rọ̀ wo? Ó dáa. Inú mi ti dùn tí bá ti dánwò. Yéé! Amẹ́ríkà ni màmá ẹ̀ báyìí o. Amẹ́ríkánà. Yes. Ó ṣe ọkọ mi. Bá mi kọ́kọ́ ẹ dáadáa. Iṣẹ́ ò ní dìbàjẹ́ o. Ó máa ṣe wọn ọkọ mi o. Ó máa ṣe wọn, máa dúpẹ́. Ọkàn ẹ̀ á balẹ̀. Ó ò ní pàdé alágbèédá lágbára Ọlọ́run. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe ẹ ṣe. Láìpẹ́ láì jìnnà, mo bá yín lọ́hùn tán, ṣó ti gbọ́? Ó ṣe. Ó ṣe, ó ṣe, inú mi á dùn. Kékeré nìyẹn, bó tutù pọ̀ bí ó pa àjọrun mọ́. Nǹkan tá a ti ń fẹ́ látijọ́ yìí, tọ́lọ́run jàjà dá wa lóhùn. Visa Amẹ́ríkà, èmi nìkan. Èmi nìkan táyé ti rò pin. Tọ́lọ́run wá jàjà ṣe ní wẹ́rẹ́. Ọkọ mi ò ṣe o, mo dúpẹ́. Okay now. Okay. Ẹ dáhùn láròpin. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ já sọpẹ́. Olúwa ṣeun ọkọ mi. Ó ṣé, ó ṣé. Bye. Yéé! Máa rán ọmọ mi láti ọdún yìí. Olúwa ó ṣeun, mo dúpẹ́. Ó ṣé o.
Ọ̀rọ̀ ọmọ rẹ ó sì já sọpẹ́.
Ó ṣé o.
Ọ̀rọ̀ ilé
Hello, ma.
Hello. Ah, hello, my dear.
Everything well, okay. Good news o. Mo ní kí n sọ fún yín pé ọ̀rẹ́ yín ti dé o, wọ́n dé lálẹ́ àná.
Ọ̀rẹ́ mi ti dé. Oh, Olúwa ṣe wọ́. Ẹ ọpẹ́ yẹ o bàbá. Ọpẹ́ yẹ o. Ọmọ Elédùmarè aṣọre kárí ayé. Ó ṣe fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kò má gbàgbé àwa ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ o bàbá. Ah, inú mi dùn.
Mo mọ̀ pé inú yín máa dùn tẹ́ bá gbọ́.
Ayọ̀ mi kún.
I know, bẹ́ẹ̀ mà.
A ò ṣe wọ́n ọmọ àṣìkẹ́ ẹ̀wọ̀ náà. Ọmọ akẹ́ ẹ̀ o ṣe bó o ṣe ṣe dáadáa fún màmá yẹn tó jẹ́ ọ̀rẹ́ mi.
Ọlọ́run á ṣìkẹ́ wọ̀ náà. Ó ṣe ọkọ mi. Àtẹ̀kẹ́ ìgbà olè wa ń bọ̀ báyìí?
Ẹ má worry, ẹ má worry, mo mọlé ọ̀dọ̀ yín, mo máa gbé wọn wá kí yín.
Mi ò lè dúró rárá o, mi ò lè dúró. Ah, inú mi ti dùn jù.
Kò tẹ̀ sẹ́ni tó máa máa jókòó sílé bá ṣeré gan, so ọ̀dọ̀ yín náà máa máa wà most of the time tí n bá lọ bí iṣẹ́.
Tó o bá gan ẹṣin nínú mi, ò lè kọ́sẹ̀ ẹ́. Ìgbà olè ń bọ̀?
Ẹ yà, mo máa gbé wọn wá sílé ọ̀dọ̀ yín so that tèmi bá wà níbi iṣẹ́, ẹ̀yin máa lè keep company wọn ọwọ́ níwà bored nǹkan kan bẹ́ẹ̀ wọ̀n.
Jọjọ, má bínú, mo mọ̀ pé ó máa ń ṣiṣẹ́ gan, mo tó ń láti gbà yìí kó tètè gbọ́rọ̀ mi wá. Mo fẹ́ rí, mo fẹ́ rí, mo fẹ́ rí, mo fẹ́ rí. Ah, Olúwa máa ṣeun. O ṣé, my dear. Ok, mi ò lè wait. Ah, mi ò lè wait rárá. Ah, o ṣé gan ni. Thank you so much.
Yes ma, all right ma. So màá pè yín tí bá ń bọ̀, bóyá tí Wednesday tí bá lọ ibi iṣẹ́, màá pè yín kí n gbé wọn wá sọ́dọ̀ yín.
Have a blessed day. Ah, thank you, Lord. Ah, so kò sẹ́ni tí wọ́n Ọlọ́run ò lè ṣe oore fún. Olúwa ẹ ṣé. Ah, inú mi máa dùn ọ́, inú mi máa dùn fọ́rẹ́ mi o. Ah, Olúwa ẹ ṣé. Ah, God is good. Ah, Ọlọ́run ṣeun. God, you are good. Ah, God, you are mighty. You are marvelous.
Ẹ̀rín ló kẹ́yìn ọ̀rọ̀ mi, ó sì já sọpẹ́.
Ah, inú mi máa dùn.
Ayọ̀ ló kẹ́yìn ebi, ó sì já sọpẹ́. Ayọ̀ ló kẹ́yìn ìbànújẹ́, ó sì já sọpẹ́. Ọ̀rọ̀ ayé mi, ó sì já sọpẹ́. Ẹ wá bá mi yọ̀, ó ti já sọpẹ́.
Ah, ẹ máa wọlé bọ̀, ẹ máa wọlé bọ̀, ọ̀rẹ́ mi o. Ìyàwó ìyá ọ̀rẹ́ mi,
Àpọ́nlé
ọ̀rẹ́ mi o.
olórí, mo padà rí ẹ báyìí, inú mi dùn.
Ó tó jẹ́ mẹ́ta. Bẹ́ẹ̀ ni, mo máa wọlé bọ̀. Olúwa máa ṣeun o.
Olúwa máa ṣe o, máa ṣe àwòye.
Ẹ ṣeun o, Olúwa máa ṣeun o. Olúwa máa ṣeun o.
Àpọ́nlé. Inú mi dùn.
To see you. Ojú ẹ̀rọ yìí.
Inú mi dùn. Àwọn ọmọ mi kọ́.
Jókòó, jókòó, jókòó. Kí ni mí jíjẹ, kí ni mí mu, mò ń bọ̀.
Ẹ wọ àǹtí, àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Èmi ń lọ síbi iṣẹ́. Ṣé mo kàn ní kí n wá drop wọn fún yín ni? Mo máa padà gbé wọn tó bá di bí 11 p.m. Ẹ jọ̀ọ́.
Ok, ọ̀rọ̀ Amẹ́ríkà nìyẹn, ọ̀nà fún ọ̀nà ọ̀run.
Àǹtí mi, ẹ take care ara yín, okay? Enjoy ara yín.
Àǹtí mi ló ṣe ń ṣe láti kékeré, ó yẹ kó ti fìyẹn lẹ̀.
Sílẹ̀ o, ọmọ ayọ̀ ni. Sílẹ̀.
Ẹ wo, ó dàbẹ́ Ọlọ́run ajá jèrè wọn.
Wo àmì Mọ́tọ́lá ní rántí lọ gbé jákẹ́ẹ̀tì òtútù ẹ o.
Ma.
Ẹ wò ó, fílẹ̀, à ń tẹ̀kí ara wa, ó ti mọ́ra. Má pẹ́.
Òtútù pọ̀, òtútù pọ̀.
Yes, ma. Wọ́n sì máa sọ fún mi l'Amẹ́ríkà pé kí n lọ wọ jacket. Ṣé mi kọ́ mò ń tọ́jú ara mi láti jọjọ́ yìí?
Òótọ́ dẹ̀ ni.
Má dá wọn lóhùn.
Ẹ wo àǹtí, ó dàbọ̀ mà. Mo ti late.
Má pẹ́, máa yáṣẹ́.
All right, ẹ take care ara yín o.
Bye.
All right.
Ẹ dára, my baby.
Jókòó, jókòó, jẹ́ ìwọ̀n nǹkan tó máa ṣe ló máa mú. Kí ló máa jẹ́? Ṣé kíra ni kí ni o?
Ìrákọ̀.
Àbí àmàlà tó fẹ́lẹ́ gidi?
Ó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo tiẹ̀ wá, ó ṣeun mi gan-an.
Mo ń bọ̀, jẹ́ n sáré wà nǹkan máa jẹun.
Èmi ò jẹ nǹkan kan báyìí jókòó.
Ó máa jẹun o.
Nígbà tí mi ò tí ì lọ, jókòó ná.
Ok, mo ti gbọ́. Mo ti gbọ́. Ẹ wo, inú mi ló dùn.
Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó jọpẹ́ lọ ni.
Ó jọpẹ́ lolúwa ṣeun.
Mo dúpẹ́ o. Ọba ayérayé ni màá sìn.
Bẹ́ẹ̀ni, Olúwa ṣeun.
Ah!
Olúwa ṣeun. Èmi gan bẹ́ẹ̀ yọ̀, mo bẹ́ẹ̀ dúpẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu.
Bẹ́ẹ̀ni.
Amẹ́ríkà yìí oko easy àti wá.
Bẹ́ẹ̀ni.
Wo ọmọ ẹ lásán, ó ti try, ó gbìyànjú àìmọye owó tó fi send sí mi pé kí n lọ ra físáfíìlì àbẹ̀wò là ń rà.
Bẹ́ẹ̀ni. Ah, mo dáadáa.
Tó jẹ́ pé wọn ò fún mi, ṣùgbọ́n Ọlọ́run nígbà tó òun dé, òun ló jẹ́ kí n rí gbà báyìí.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run á dẹ̀ jẹ́ ká jèrè gbogbo àwọn ọmọ yẹn fún wọn.
Ah! Àmín, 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 àmín. Sórí tí mo rí wọn náà lálàáfíà ara báyìí.
Ah, Olúwa ṣeun.
Àwọn ọmọ mi ńkọ́?
Ó wà.
Ṣé gbogbo wọn ti ń dágbé ni? Torí mo mọ̀ pé wọ́n á ti dàgbà.
Àwọn ti dàgbà.
Èmi gangan lọlọ́pẹ́. Ọ̀rọ̀ mi padà ó já sọpẹ́ finally. Wo ọ̀rẹ́ mi, inú mi dùn o. Orí tó gbági, tó gbọ́pẹ̀, torí náà ò bá fọ́, ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni o. Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́.
Ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká.
Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé mi lọ, ó yẹ ká.
Ayọ̀ ló kẹ́yìn ebi, ó sì já sọpẹ́. Ayọ̀ ló kẹ́yìn ìbànújẹ́, ó sì já sọpẹ́.
Adúpẹ́ fọlọ́run.
Ọ̀rọ̀ ayé mi.
Ah, Olúwa ṣeun o.
Ojú ló tún túra rí.
In fact, ah, Olúwa ṣeun. In fact.
Ẹ wo, ẹ ṣé gan, mo dúpẹ́ o. Tẹ́ ẹ ró tí ìwà mi
Ẹ rọra ń bẹ̀ yẹn o.
Ó jàre.
láti ọdún tá ti ríra.
Ọ̀rẹ́.
Ẹ wo, báwo ló ṣe ní òtútù yìí pọ̀ o, láì jẹ́ pé òjò rọ̀.
Kí ló wá dé?
Ó sọ fún.
Kí ló wà ń bẹ̀?
Ah,
Ẹ̀wẹ̀ mi tẹ́mi ò wọ jákẹ́ẹ̀tì.
Ṣé rí?
Òòrà wà ní ó ti mọ́ra.
Àánú yín ṣe mí. Ìwọ tún lòun lọ bí iṣẹ́ lálẹ́, ẹ̀yin méjèèjì lẹ́ ń iṣẹ́. Bẹ́ẹ̀ lọmọ yín náà.
Ọ̀rẹ́, ṣé wo ò mọ̀ wípé l'Amẹ́ríkà ó ṣe ò jẹ ni?
Ó ṣe ò jẹ́ ni o.
Ah, no food for lazy man ní bíbá yìí.
Yes o. Ọ̀nà ọ̀fun kẹ̀dẹ̀rẹ́.
Òun lọ́nà ọ̀run.
Ọ̀nà ọ̀run.
Inú mi dùn fún ẹ ṣá.
Àní tí n bá sùn báyìí, tí n bá ní mi ò lọ bí iṣẹ́, tí n bá sùn, tí n bá ní mi ò jí báyìí, ọwọ́ kan máa jí mi pẹ́pẹ́pẹ́pẹ́.
Pẹ́pẹ́pẹ́ ni.
Ọwọ́ bill ló ń jẹ́ bẹ́ẹ̀.
Yes o. Bẹ́ẹ̀ ni.
Ọwọ́ bill, owó, owó iná, owó omi, owó ilé, gbogbo rẹ̀ lásán.
Òótọ́ ni, ànígbà tó sọ iye tí wọ́n ń san nínú ilé yìí. Ìgbà tó sọ fún mi pé iye báyìí làwọn ń sun nílé ìbò ni mo dára.
Bẹ́ẹ̀ ni.
Òtútù gbọ́, ẹjọ́ ẹ máa lọ. Èmi fẹ́ wọlé o.
Bills là ń san lé. Ẹ má wọlé àtọmọ yín la wò bá mi wá àbò ní kín fọ́ọ̀rẹ́ mi kó fi wọ́ gbogbo ara ẹ ó dà bẹ́ẹ̀.
Ẹ wò ó, àwọn fún ara wọn kọ wá.
Ó bẹ́tà.
Ẹ lò ó kẹ̀dẹ̀ bá mi lọ gẹ́ẹ̀tì Theraflu kó gbẹlura péré lọ́lọ́gọ́njí.
Kò jù bẹ́ẹ̀ lọ. Kọjá inú àwọn oúnjẹ wa tó kó wa, ẹ ṣàsọ́bẹ̀ fún ó mọ̀ kó
Bẹ́ẹ̀
Ẹ wò ó, dàbọ̀, ẹ máa lọ.
jẹ.
pepper soup náà kẹ́ pẹ̀lú ẹ̀fẹ́ ẹ̀ ń lé wa ni.
Ẹ wọ mọ́tò yín, ẹ máa lọ.
Ok o, ó ti yá.
Ọ̀rẹ́, jẹ́ ká máa lọ tí wọ́n jẹ.
Ó dàbọ̀.
Ó dàbọ̀. Ó a tún máa ríra.
Adúpẹ́ máa o. All right ma.
Ó ṣeun o.
Ó dàbọ̀.
Ṣé ẹ rí pé ẹ̀yin nìkan lẹ wọ sweater ń
Ó ṣeun kú tọ́jú o.
Wọ́n wo èmi
sìn?
Tọ́jú ọ̀rẹ́ mi o.
nìkan ni.
Òtútù yẹn ò tí ì really bẹ̀rẹ̀.
Ó jẹ́
Tó bá di next month, ó máa burú délé lọ.
èmi ti dé, mo ti dé lóyún.
So ẹ wá ní dúró tì mí mọ́. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣàánú mi tó nǹkan tẹ́ máa ṣe lélẹ̀.
Oṣù méjì.
Ọ̀gá èmi ò tí ì rí ẹ̀mí ìwọ jákẹ́ẹ̀tì.
Àǹtí mi, mo láwọn ọ̀rọ̀ tó ń bà mí nínú jẹ́ tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín o.
Bàyí jẹ́ irú ọ̀rọ̀ wo?
Àwọn èèyàn sọ pé tẹ bá lọ patí Naija, ìpẹ́ lọ máa ń tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn.
Èmi pátì Nàìjà lọ tọrọ owó? Olórí burúkú ni wọn. Kò rí bẹ́ẹ̀ o, Ọmọtọ́lá ní Àríkẹ́, èmi á lọ pátì lọ máa tọrọ owó. Sórí tèmi bá lọ pátì, pátì tó dáa tó yáyì táwọn èèyàn yìí máa wà ńbẹ̀ ni mo máa ń lọ. Tí n bá dẹ̀ débẹ̀, ṣé màá rí àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn mi ní lọ kí wọn. Àwọn bíi Sunday Igboho, Musiliu Akínsànyà, MC Olúọmọ, àbí kí n rí Change Channel kí má kí, àbí Kúlà ni màá rí kí má kí. Àgàgà tó bá tún wá jẹ́ ó mọ àbúrò dádì ẹ̀ Alexander ní Mòwe.
Ẹ gbọ́dọ̀ kí àwọn yẹn.
Àwọn tí mo máa ń lọ kí nìyẹn o, ẹnu mi kẹ̀ kò kí gbé jẹ́. Tí wọ́n bá fún mi lówó báyìí, èmi ni màá tún lọ ròyìn pé láíláí. Sórí tí bá tiẹ̀ dé patí àwọn èèyàn, àwọn ibi tí àwọn èèyàn yìí wà lèmi máa ń lọ. Ọlọ́run, bíi pé kí n lọ síbi tí Akeem Tokyo kó wà ń bẹ̀, Ṣẹ́gun Aláwàyè, níbi tí gbogbo wọn yẹn wà, ibẹ̀ ni mo máa ń wà.
Ẹ lè gbowó lọ́wọ́ àwọn yẹn, àwọn yẹn wà òkè.
Sọ́bọ̀ pé bí mi jọ kan oníṣẹ́ mo mọ ẹ̀yìn MC, mo ní bó ni ẹbí mi ni ẹ̀jẹ̀ mi dẹ̀ ní. Bó ṣe jẹ́ nìyẹn, nígbà tí mo sọ fún yín pé a lọ síbi patí Koko Zaria tó fi ń bi mí pé ṣé mo mọ̀ wọ́n ni.
Àwọn èèyàn gidi nìyẹn.
Àwọn tí mo máa ń kí nìyẹn.
Àwọn yẹn wà òkè o.
Àwọn gbajúmọ̀ èèyàn tó mú èèyàn pọ́nlé.
Ẹ mọ àwọn èèyàn aláìdá làwọn èèyàn, ìsọkúsọ náà wá ń sọ nǹkan tẹ́mi gbọ́ lé, ó dẹ̀ dùn mí. Bẹ́ẹ̀ mò ń wò náà pé mọ̀mísí mi wọn ti dàgbà tó bẹ́ẹ̀ yẹn pé kán lọ máa tọrọ owó.
Ọlọ́run tí ẹ̀ ní jẹ́ǹdàgbà tí màá máa fi tọrọ owó. Gbogbo wọn pátá báyìí tí n bá rí wọn, wọ́n yáàyè ọ̀pọ̀, wọ́n máa ń pọ̀yàn lé, wọ́n máa ń pọ́n àgbàlagbà lé gan. Kúlà gangan ò gbẹ́yìn. Àwọn yẹn ní tí n bá rí wọn, tí n bá dẹ̀ lọ kí wọn, ṣèbẹ́ni tèmi náà ni òkè gbé jẹ́. Wọ́n bá fún mi lówó, màá máa rò kiri.
Àwọn owó yẹn ṣì wà òkè, yẹn wà òkè.
Bó ṣe jẹ́ nìyẹn o, ọ̀rọ̀ tó gbọ́ yẹn. Wọ́n ń bara wọn nú jẹ́ ni o, ọkọ mi. Èmi ṣe bóun fowó ránṣẹ́ sí mi dáadáa. Wọn ò rídìí mi ni, kò yé wọn ni. Mo kàn mọ̀ pé lágbára Ọlọ́run ṣá, èrò ibi tó bá ń rò síra wọn, tí wọn náà ló máa jẹ́.
Àmọ́, àmọ́,
Tó ti gbọ́ ọkọ mi, mi ò tọrọ owó o. Ó yá, ìgbà ọlọ́kọ ẹ máa dé láti fi ṣẹ́ báyìí.
ó máa ti máa bọ̀ bẹ́yẹn, ó ti máa bọ̀.
Baby, báwo ni?
Káàbọ̀.
Ṣé wàá okay?
Yeah, adúpẹ́ lọ́wọ́, báwo was your day?
Ah, my day was very tough. Ọ́fíìsì náà fẹ́ pa mí lé ní.
Ṣé ìwọ nìkan ló wà ń kọ́ ni?
Ọmọ, Èmi nìkan kọ́ mo wà níbi iṣẹ́ lónìí, mi àti idiot àjọ ṣiṣẹ́ ẹ̀ ní akátá.
That same lazy guy.
Kò ń ṣiṣẹ́, ṣebí iṣẹ́ ẹ̀ ni mo ṣe méjèèjì. Mo máa ń ṣe é nìyẹn, ó ti mọ́ mi lára.
Okay, ṣé o ò lè sọ fún management pé kó má máa schedule yẹn papọ̀ ni?
Ah ah, ó dẹ̀ ń ṣe báyìí, ó mọ management ni. Wọ́n máa ń ṣe eye service, wọ́n máa ń ṣojú ayé náà, you know that.
That's true.
Wọ́n máa ti ráwà dúdú báyìí, wọ́n ti bílé pé machine ni wá. So, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Bọ́ọ̀ gan ló jẹ́ kí n máa rush bọ̀, mo ní láti wo Barca Madrid. Mo mọ̀ pé mi ò fi máa Barca ṣeré.
Yes, that's true. Ó ti fẹ́ tó time gan. But wo, èmi gan náà ti ń dúró dé ẹ̀bùn tó bá dé. Ọ̀rọ̀ mọ́mísí, wọ́n máa long weekend yìí náà.
Mọ̀mísí, ṣọ̀rọ̀ mọ̀mísí ló tún wá ń ka ẹ lára báyìí? Mọ̀mísí ìyá mi ni mọ̀mísí náà. Mo ti make arrangement fún wọn. Tó bá ti ń lọ, ìwọ jẹ́ kí mi mọ̀. I will set everything out.
Okay, no problem. Bẹ́ẹ̀ máa sọ fún ẹ.
Ìyá mi ni wọ́n, bó dẹ̀ wọ́n ẹ́ kó lé mi kúrò nínú family yín. Àjọ wà ní.
Ó mọ̀ pé èèyàn possible.
Wọ́n dẹ̀ like mi, wọ́n ló mọ̀.
I know.
Jẹ́ kí n ṣáwà, tí máa ṣáwà kí n wá wo bọ̀.
Okay, ṣó máa jẹun kó tó lọ ṣáwà ní or what?
Ẹ bá mi get oúnjẹ mi ready. Ibi tí mo jókòó sí màá ti jẹ, màá dẹ̀ máa wo bọ̀.
Okay, ó dáa.
All right, ẹ ṣé. Jẹ́ kí n sáré ṣáwà.
All right. Má pẹ́. Yeah, all right.
Who is there? I'm coming. Mo máa ti ń bọ̀. Ah, ah, ah. Hey!
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi Amẹ́ríkánà, Nàìjà ló wà yìí o. Wájú.
Péjú, ojú ẹ̀ rèé.
Irọ́ ni o. Amẹ́ríkánà for real.
Ó ṣe, ó ṣe.
Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, wá jókòó.
Ah, Ọlọ́run, mo dúpẹ́ gan ni ọ̀rẹ́ mi.
Ah! Báwo ni?
Dáadáa ni.
Àyọkọ́ ọ̀rẹ́ mi.
Èmi rèé o, Àpéjú baby.
Hey. Oh my God.
What's up, kí ló ń ṣẹlẹ̀?
Ah, kí ni ẹ?
Ah, ọ̀rọ̀ yìí ti pọ̀ jù ní.
Ẹ Àyọ̀ká, òru ṣe kí ni?
Mo ń dáhùn. Ọ̀rọ̀ yìí ti pọ̀ jù náà.
Níjọ́ wo síjọ́ wo?
Ah, oṣù 3.
Àyọ̀ká, ó ti yé mi.
Kí ló yẹ ń bẹ̀?
Wà wà alright last last.
Wọ́n ṣe àti ẹ̀fìn yẹn lẹ̀ wo gbogbo àwọn ará ọ̀hún pátá náà sọ pé kí n kí ẹ o.
Irọ́ ni o.
Ọlọ́run, Ọlọ́run, wọ́n ní kí ẹ gan.
Ee, wọ́n ṣe, wọ́n ṣe. Wọ́n ṣàfihàn nǹkan ránṣẹ́ sí mi.
Ah, ah, ìwọ fúnra rẹ ló máa gbé yẹn lé mi. Kì í ṣe èmi ni màá gbé wá fún ẹ.
Kò bàjẹ́ lè, kò bàjẹ́ lẹ́tọ̀.
Wo, má jẹ́ àfọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ wo. Ṣó mọ̀ wípé ó yẹ kéèyàn máa fọ̀rọ̀ sínú ni, kéèyàn má fi síta fún yàn. Ah, bẹ́ẹ̀ ni Péjú, ọ̀rọ̀ mi padà já sọpẹ́, ó já sáyọ̀.
Bánu sọ má béèyàn sọ. Alhamdulilayi, alhamdulilayi,
In fact, máa bá mi yọ̀ kó máa bá mi dúpẹ́ ni.
alhamdulilayi rabbil alamin.
Àṣírí wúrà ọlá wa lọ tú o. Gbogbo ọ̀rọ̀ mi tó ń sọ láburú pátá, ìlú òyìnbó mo ti gbọ́.
Pé kí ni?
Wúrà ọlá ní tí èmi bá lọ patí, ó ní mo máa ń lọ tọrọ owó ni. Tí ò sí nǹkan tó ṣẹlẹ̀, wá mọ ohun tó dùn mí jù. Ọmọ ẹ bá pè mí, èmi àti ẹ̀ kàn jọ wà ní kitchen. Ló bá ní à, àǹtí mi ò kúkú mọ̀ pàǹtí ló ń pè mí láti ilẹ̀. Àǹtí mi ò, òun gbọ́ nǹkan kan bá òun nínú jẹ́. Wọ́n ní èmi lọ tọrọ owó ní patí. Wọ́n ní, à, má bínú ọkọ mi, kò rí bẹ́ẹ̀. Ẹnu tèmi náà ni ò kì í gbé jẹ́. Torí téèyàn kan bá fún mi lówó báyìí, èmi ni màá sọ fún wọn pé wá bí o, òkúkú mọ̀ pé ṣe mi ni. Péjú, alẹ́ ní báyìí fún mi lówó, wọ́n wá sọ di pé mò ń tọrọ.
Ẹ kò tiẹ̀, kí ló wá bàjẹ́ nù kéèyàn rí èèyàn tó èèyàn mọ̀, téèyàn dẹ̀ yọ̀ sí lọ́rùn pé tó ẹ̀gbọ́n, kí ló wà ń bẹ̀ yẹn o?
Bẹ́ẹ̀ ni o.
Bàbá ṣáà ni aṣáà máa tọrọ ni.
Bẹ́ẹ̀ ni ọmọ bá ní àtọrọ.
Àgbà tí ìṣe pa ń jagbà. Bẹ́ẹ̀ ni nà tí ó tiẹ̀ máa wo ara wọn lòṣì wà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, yes, bẹ́ẹ̀ ni.
Ní tó wọ ẹlẹ́nu ó lè fẹnu ẹ̀ sọ. Kí ni gbogbo ọ̀nà bẹ̀rẹ̀ sí ní béèrè ẹ̀ pé Àyọ̀ká ńkọ́ o, ìgbà wo ló máa dé o, pẹ́pẹ́ sí o, ọ̀rẹ́ ẹ̀ wọ́n ti fẹ́ béèrè ẹ̀ pa.
Àwọn wo?
Àwọn ará club wa.
Irọ́ ló pa o.
Ò ṣé kí n tàn yín ni?
Kí ni wọ́n ń béèrè mi fún?
Ah, Àyọ̀ká, ṣé tó dé yìí kó kàn kó owó ẹ̀ dání báyìí, kó lóò ti dé, o ti ṣetán láti ṣẹgbẹ́ yẹn.
Yes.
Kíákíá náà máa rẹ́gísítà ẹ̀.
Irọ́ ló pa Péjú. Ẹ wá gbọ́. Sórí tí n bá ní interest láti join ẹgbẹ́ yẹn tẹ́lẹ̀, ìgbà tọ́rọ̀ ti rí báyìí, màá wá torí wúrọ̀ ọlá yìí gangan gan, màá join club yín. Èló ló fẹ́ ná mi? Yes.
Wúrà ọlá.
Ah, pẹ̀lú gbogbo ìsọkúsọ tó ti lọ fẹ́nu ẹ̀ sọ yẹn. Ah.
Bóyá ló mọ̀ Wúrà ọlá. Wúrà ọlá tó wà lórí sick bed o. Ara ẹ̀ ò yá.
Kí ló ṣe? Kí ló ṣe?
Kidney problem ni, ó ní kidney problem.
Kidney problem.
Oh, wà lọ hospital.
Níbo ló wá wà? My good God.
Ẹ kúrò lẹ́ ma.
Ah ah, báwo ni ìyá mi?
Ó fine ma.
Káàbọ̀.
Yes ma.
Ah ah. Mo ti ń retí ẹ̀ náà.
Ẹ wò mo mọ̀.
Ìgbà tó ti pè mí pé ó fẹ́ wá o, kọ̀ọ̀kan mo ní èmi náà ti prepare alẹ́ fún ẹ o.
Ẹ wò, ẹ má bínú mà. Lady kan pè mí pé kí n drop document fún un, so mo kọ́kọ́ lọ South West náà kí n tó ṣẹ̀wá máa bọ̀ ń bí báyìí.
Ok, ẹ ṣeun. Ẹ ṣe, ó tiẹ̀ dá, ó bá mi dáadáa.
Yes ma.
Jẹ́ kémi náà lọ mú kọ́ọ̀pù wá, kémi àti ẹ kájọ fẹnukẹnu. Ń bọ̀.
Okay. Yes.
Kú kalẹ̀.
Yes, ma.
Gbà, ìwọ náà yanjú ara ẹ̀. Kú kalẹ̀. O ṣeun, kú àbẹ̀wò.
Yes, adúpẹ́ mà. Ẹ wò máa wò, mo ní èní mo tọ́ pé dandan mo gbọ́dọ̀ rí yín. Ó yẹ kí n ti wá látìgbà tí mọ́mì ti travel. Bẹ́ẹ̀ wẹ̀, má bínú nítorí Ọlọ́run, iṣẹ́ ò jẹ́ n ráyè wá. Bẹ́ẹ̀ wò ó, mọ́mì sí ròyìn fún mi o. Gbogbo aṣọ tẹ́ ẹ rà fún wọn, bàtà, ẹ fẹ́ lè ra box kan kún fún wọn kan tó travel. Ẹ wò, mo really really appreciate yẹn, wò, ẹ ṣé gan ma.
Dìde, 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 dìde. Àìdúpẹ́ ara ẹni, àkókò ní yàrá wa jẹ. A jọ wà fúnra wa náà ni. Nítorí pé òkú ọdún 3 ó ti kúrò lálejò sàárè. Kì í ṣe ọdún yìí, kì í ṣe ọdún 2, kì í ṣe ọdún 3 láti jọ wà fúnra wa. Ẹ̀tọ́ mi dẹ̀ ni mò ń ṣe, kò jẹ́ kó tiẹ̀ tún ṣẹ̀ máa dúpẹ́ fún mi. Tó bá tiẹ̀ wá jẹ́ pé mi mọ̀ pé ò fẹ́ wá dúpẹ́ ni, màá ní kó jókòó ẹ̀ pé o ò ní ìdí ẹ̀ jàre.
Ah, ẹ wò ó. Bẹ́ẹ̀ àwọn ẹrù yẹn pọ̀, aṣọ, bàtà, wọ́n lẹ tún ra aṣọ fún Gbémisọ́lá gan pé kankan fún tán bá délé. That was too much and I really really appreciate you, ma.
Àjọ wà fúnra wa ní èmi lèmi ṣe tèmi lẹ́ni yẹn. Tó bá ó lè jọ́la kó jẹ́ pé òun náà ló máa ṣe fẹ́mi náà.
Mm.
Ẹ̀tọ́ mi ni mo ṣe. Òun náà tó bá dijọ́ mi, òun náà tún ṣẹ̀tọ́ fẹ́mi náà. Báyé ṣe ń yí lọ náà nìyẹn. Kò dúró síbì kan, bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ ò dúró ni. Lẹ́.
Ẹ ṣé gan ma, God bless you, God bless you real good.
Amen.
Ah ah.
Báwo dẹ̀ ni gbogbo nǹkan?
Everything wà okay ma.
Olúwa ṣeun. Báwo ni iṣẹ́ ẹ?
Iṣẹ́ wà okay.
Àwọn ọmọ ńkọ́?
Everybody wà okay.
Ọkọ ẹ ńkọ́?
Ọkọ mi wà mẹ́.
Kò ṣe jẹ́jẹ́ o. Ṣe jẹ́jẹ́ o. Ọkọ ẹ tó bá ṣe ha, kó ṣe wo ni o. Ọkọ wọn lóde làparò ń kénú gbó o. Ṣó dẹ̀ mọ̀ wípé àwọn ọkùnrin Amẹ́ríkà yìí, igídá ẹyẹ fò ni wọ́n o. Ẹ ṣe ọ̀rá máa ṣe ní mẹ̀bẹ́mẹ̀yẹ, mẹ̀bẹ́mẹ̀yẹ, ẹ rọra máa rọra wọlé jáde ẹ̀yin méjèèjì, ẹ forí ẹ pamọ́ sílé ọkọ ẹ. Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀ o.
Àmín o.
O ṣeun. Mú drinks ẹ kó gbádùn ayé ẹ, dá nǹkan àyà.
Ẹ ṣeun, ẹ ṣeun, I appreciate yín gan. Ẹ ṣé gan, ẹ ṣé gan, God bless you ma.
Amen.
Yes, a dúpẹ́ ma o.
Ah.
Ah, ẹ ṣeun, ẹ ṣé gan.
Yeah, madam, ẹ pẹ̀lẹ́, báwo ni?
Ẹ ṣé dókítà.
Ẹ pẹ̀lẹ́. Báwo lọ́rọ̀ yín?
Ó fẹ́.
Ọ̀rọ̀ owó tí mo bá yín sọ ńkọ́?
Iná là ń arrange fún. Mo ti pa àwọn èèyàn mi kán arrange ẹ̀. It's just that máa fún mi ní time díẹ̀ kan fi arrange. Owó yẹn náà ń ṣọmọ kékeré owó.
Madam Sherry, the longer tẹ́ bá fi wà ń bí, ẹ máa máa sanwó bed space ìfáwà ni. Ó dẹ̀ níye tó máa dí. Máa advice kẹ́ ẹ ti báwọn èèyàn yín sọ̀rọ̀. Wọ́n ti. Then apart from owó bed space, health yín kò yẹ kí ó pẹ́ tó ìkó tó kẹ́ máa. By now yẹ kẹ́ ti wà ní India. Because we need to do the transplant as soon as we can. But ẹ bá lè fẹ́ more time àá fún yín, but you will clear our bill and at the same time you have to do that. Bí a kẹ́ bá wọn sọ̀rọ̀ kan dọ́gbọ́n sí i. Tó bá ní ohun tí mo lè ṣe, ẹ náà kí mo ti gbìyànjú. Bí bá kàn fún yín drip, màá tún máa gbowó mo yín ní cost of ẹ̀. Ẹ bá ń gbà mò ń gbowó yín náà ni. Ẹ pẹ̀lẹ́.
Mo máa arrange ẹ̀.
Bí a kẹ́ pa àwọn èèyàn yín, màá tún check on yín nírọ̀lẹ́.
All right.
Alright, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
All right now.
Pẹ̀lẹ́, Kúrà, sorry. Ẹ báwo wà lára ẹ báyìí?
Kò yé mi o.
Kí ni dókítà sọ gangan?
Wọ́n ní kí n travel out lọ sí India.
Lọ sílùú wo?
Owó ló ń dá mi dúró.
Owó? Èló lowó yẹn gangan?
15 million.
15 million. Péjú, Kí wàá làwọn club yìí fẹ́ ṣe?
Club wa ṣá, club wa ló pè tó fi dà láì gàrà. Club wa mà kì í ṣe club tó máa ń ràn lọ́wọ́ lórí issue báyìí. Ká ṣàfẹ́fẹ́ yẹ̀yẹ̀, wọ́n máa ṣọ party, kò bá jẹ́ 10,000, kò bá jẹ́ 50,000, kò bá jẹ́ 100K, already láti rà. Ká dẹ̀ pín gift lóríṣiríṣi ní láwọn gift tó àgbáyánú ní o. Ká ṣàbára wa ṣe fẹ́fẹ́ yẹ̀yẹ́ ó ńlá mọ̀.
Kò dá bẹ́ẹ̀.
Wúrọ̀ ọ̀la gangan mọ̀ fúnra rẹ̀ bó ṣe wà yìí, tó bá gbọ́ pé wọ́n máa ṣọ 100,000 bíi kan sìn, ó prefer ní owó tán bá fún un kó fi gbádùn yẹn, kó kọ́kọ́ fi raṣọ yẹn náà bá a ti ṣe ni.
Kò dá bẹ́ẹ̀. Nǹkan tó ti mú wa kóra wa jọ, ó yẹ ká lè máa ranra wa lọ́wọ́. Kí club má lè ṣe oore kínkínní báyìí fún.
Ìyẹn darí àtúnwá fún club tiwa ṣáínì rẹ̀.
Ó ga o. Wo wúrà, tá bá ti ń lọ sìn, a máa lọ rí dókítà. Nǹkan tí ń bá lágbára, màá gba account number wọn, màá dẹ̀ send ẹ̀ sí wọn straight.
Ọ̀rẹ́ mi ò ṣe o.
Ọ̀ mama tó sọ. No, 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 ó ti tó. Ṣé tó fẹ́ máa sunkún kún tara ẹ̀ ni? Má sunkún, má sunkún ọ̀rẹ́ mi ẹ́. Kò yẹ kó máa sunkún mọ́ tara ẹ̀. Èmi gan ló yẹ kí n máa ké because ó ti dáràn bọ̀ mí lọ́rùn bó ṣe wà ẹ́. Ó dẹ̀ wọ́n kí mi ò lóró. Ṣé o máa fẹ́ fowó lẹ̀ sí? Èmi náà ò ní fi nǹkan kan lẹ̀. Àdẹ̀ lówó tó yín, Amẹ́ríkánà. Àwa náà ṣe nǹkan tá a bá ní o.
Ọ̀rẹ́ mi ẹ ṣé, àní fàìsàn sọ fúnra wa.
Àmín. Pẹ̀lẹ́.
Ẹ ṣé o.
Royals Club.
Unity and progress.
Royals Club.
Unity and progress.
Lẹ́ẹ̀kan sí akí Ayọ̀ká, àkí ẹ̀ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sí àrùn. So wàá dìde nsìn, wàá bá gbogbo ọmọ ẹgbẹ́ sọ̀rọ̀.
Ẹ ṣé o gbogbo ẹgbẹ́. Mo kí president wa àtìyá wa tó ti jẹ́ pé àwọn náà di ẹgbẹ́ yìí mú láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kan tó gbé lẹ̀ fún new president wa. Mo kí gbogbo yín o àtàwọn ọmọ ẹgbẹ́. Wíwá bí mi lónìí, mi ò wá láti darapọ̀ mẹ́gbẹ́ o. Bẹ́ẹ̀ ni, ìtumọ̀ àtìdí rèé. Dídé tí mo dé gbà, mo béèrè gbogbo ẹgbẹ́ pátápátá lọ́wọ́ Péjú. Mo wá béèrè Wúrà. Ó ní Wúrà wà lọ́sípítù. Mo ní kí ló ń ṣe Wúrà tó fi wà lọ́sípítù kẹ̀? A jọ gba hospital yẹn lọ, a lọ wo Wúrà ọlá. Nígbà tá a débẹ̀, inú mi ò dùn rárá pé Wúrà lè sick. Ah ah, kó jẹ́ pé Wúrà á máa wá owó kiri tí ẹ̀yin Royal Club wà ń bẹ̀, tíyà ò jẹ́ nìkan kan yín. Ẹgbẹ́ ìṣúkọ́ níyàn. Oníkálukú yín ó ní nǹkan tẹ̀ dìímú àti ẹ̀gbọ́n tàwa tá à ń bẹ lọ́hùn báyìí. Tọ́lọ́hún dàjà sórí ayọ̀ fún. Ah ah, inú mi ò dùn rárá. Ìdí nìyẹn ò wípé káàtì ẹ̀ ni mo fẹ́ join club yìí tẹ́lẹ̀. Mi ní interest mọ́. Kí ló dé tẹ̀lé help Wúrà? Ṣé kú ẹ̀ lẹ́fẹ̀ẹ́ ni? Ó dìgbà tó bá kú.
Dúró ń bẹ Àyọ̀ká. Ṣé wo ló ti ń kọ́ wa ní ta ti ń ṣe fún Wúrọ̀ọ́lá láti ilẹ̀ ni? Àbí ìta ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe fún nísìn?
Ẹ dúró ná. Kí lẹ ṣe fún Wúrà ọlá gan? Ẹ lọ kí lọ hospital. Ẹ fún kọ́bọ̀, ẹ ṣe nǹkan kan. Ṣé kíkí yẹn lè di owó tàbí kó mú lára yá ni? Health is very important fún gbogbo wa. Why you doing that?
Hey! Jọ nítorí Ọlọ́run Àyọ̀ká. Ah ah. Ṣé Wúrà ọlá ló rán ẹsẹ̀ gbẹ́ ni àbí báwo? Ṣé Wúrà ọlá ò lẹ́bí ni?
Wá torí Ọlọ́run o, àwọn ò run charity organization bí báyìí. Tó bá mọ̀ pé nǹkan kan ń ṣe, ṣe bó ní mọ́tò, ó dẹ̀ nílé. Tó bá mọ̀ pé nǹkan kan ń ṣe, ṣé kò gbọ́dọ̀ ta gbogbo ẹ̀ kó fi ṣe nǹkan tó ń ṣe ni? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o.
Mo dáràn. Tí Wúrà ọlá bá tiẹ̀ ní ara tó ní mọ́tò tó nílé, ṣé kò lẹ́gbẹ́ ni? Ṣebí torí igbá ìṣòro báyìí la fi ń lẹ́gbẹ́. Ah, ah, ẹgbẹ́ wà fún ká máa ranra wa lọ́wọ́ ni. Tẹ́nìkan bá ṣubú kẹ́lòmíì gbé dìde. Bíbélì kan fi yé wa nà wípé tẹ́nìkan bá ṣubú pé kéèyàn kejì gbé dìde. Kí ló dé tẹ̀lé help Wúrà ọlá?
Ó sú mi o. Ẹ jọ, ọ̀rọ̀ burúkú wo ló ń jáde lẹ́nu wa iná? Ọ̀rọ̀ burúkú ló ń jáde lẹ́nu wa náà. Ṣé àmọ́ nǹkan tá à ń sọ ni? Sọ torí pé ó ní ilé ń sìn, ó ní mọ́tò, kó lọ tà kó fi tọ́jú ara ẹ̀. No, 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 that is unfair. Kó dá bẹ́ẹ̀ náà. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, tán bá máa ṣọ ń sìn, tán bá paṣọ ní 100,000, 200,000, a máa máa rà á. Ẹ jọ, kí ló wá fẹ́ ná wa láti donate yóò sọ́ni kálukú bá ní ká fi help ẹ̀? Kò dáa o. Àmọ́ iye tá a fi ń há souvenirs o, àbí ṣáà mọ̀? Ó kálukú máa máa gbé kẹ̀tíkẹ̀tí ni. Ẹ jọ, ẹ jẹ́ ká anyway, tẹ bá dẹ̀ pọ̀ tẹ́ ẹ sọ pé ẹ ṣe nǹkan kan. Báyọ̀ ká ṣe dé ló ti gba hospital lọ. Ó dẹ̀ ti donate ₦1 million fún. Ṣé mọ̀ pé mi ò dẹ̀ ní owó? Èmi náà ń bẹ lọ́ọ̀ ni. Iye tí mo ní mo ti dá ₦200,000 ni mo dá. So tẹ bá dẹ̀ wà kọ̀ tẹ́lẹ̀ ní ṣe, máa fẹ́ gbẹ́ ilẹ̀ o.
Èmi á fẹ́ gbẹ́ ilẹ̀ o.
Royals Club.
Unity and progress.
Ẹ wo, ìkànnì gbogbo wa pátápátápátá. Bẹ́ẹ̀ ni, ìkànnì wa, ìmọ̀tara ẹni nìkan ṣo òun ló dẹ̀ ń ṣe wá. Kí ló dé? Mo béèrè ni, mo ní kí ló ṣẹlẹ̀ gangan? Ah, ìkànnì wa àdẹ̀ náà nù kọ̀ọ̀kan lójú rárá. Èèyàn sick, àwa ní ẹ kí ẹ mo lọ síbẹ̀ o, mo fún ní nǹkan kan. Kí ló dé tó jẹ́ pé àmọ̀jù ká máa bólóde fẹ́ lójú kiri? Tó bá mú gèlè 1 million, a máa rà. Tó máa ṣọ 3 million, àwa yìí náà la máa rà, la máa gbé gèlè kásá máa lòde. Wọ́n fi ṣe òde yìí, wọ́n fi ṣe wá ni, ṣọ́fòde ṣe wá ni. Kí ló dé à lè help ara wa? Even gan àwọn society tó tẹ̀ yẹ pé kéékèèké ni wọ́n, tí wọ́n lẹ́nu tó ti wá, wọ́n help ara wọn, wọ́n ń sinra wọn lọ kọ́lé, wọ́n ń sinra wọn lọ, ọmọ wọn ṣe wedding, wọ́n máa help ẹ̀ ní. Kí ló dé? Kí ló ṣàwà? Ṣé ẹ rántí ìgbà tí mo sick? Mi ò rí ọmọ ẹgbẹ́ kankan kó wá wò mí, including àwọn president tán wọ́n pera wọn ní president, wọn ò yọjú. Kí ló ṣẹlẹ̀? Ẹ wò ó, ẹ wá gbọ́ nǹkan tèmi fẹ́ sọ. Tí a bá mọ bí owó yẹn ṣe máa pé, ká lọ kó fún lọ́sípítù kó lè discharge ẹ̀. Èmi o, mo fi ẹgbẹ́ sílẹ̀ ni. Kí ni ha?
Ẹ my person, ẹ má bínú, gẹ́gẹ́ bí ọpọlọ ọmọdé tèmi, ẹ jọ̀ọ́, káwọn ọmọ ẹgbẹ́ tó bẹ̀ sí ní kò nínú ẹgbẹ́, owó tí Wúrà Ọlá nídìí wà láìwó tó kéré ni. Ẹ̀yin náà mọ̀, wọ́n dè ní téèyàn bá sùn tì, òun lèèyàn máa ń jarun pálù. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká help Wúrà Ọlá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, president, ẹ má bínú o, ẹ jọ̀ọ́.
Olórí, ẹ bá gbọ́ nǹkan tí secretary ń bá yín sọ. Ẹ tá bá fẹ́ ṣe party, ká fẹ́ ṣe àwọn nǹkan ńlá látà, ká fẹ́ ná 1 million, 2 million, èló ni owó yìí? Owó yìí ò pọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Royals Club.
Unity and progress.
Ẹ wò ó, I need that tó máa repeat gbogbo nǹkan tẹ́lẹ̀ ti sọ, torí nǹkan kan náà ni gbogbo wa ṣe ní ìdá sọ, nítorí time tí ò sí ní side wa. Wọ́n bá gbọ́ á mọ̀ wípé Péjú ní flight tó ń lọ cash ọ̀nà ẹ̀dẹ̀ jìn díẹ̀, àdẹ̀ ló fẹ́ kó miss flight. The fact wípé Àyọ̀ká ti lọ sí ọ̀dọ̀ Wúrà, ó ti fún ní ₦1 million. Èyí tí Péjú sọ yẹn gan, ó ń tanra ẹni tó ní 200,000 lóní. Gbogbo àmọ́ra wa ni àdẹ̀mọ́ba ti ṣe tó. Àṣẹ ni mò ń pa mi ìjà lábàá. Gbogbo ọmọ ẹgbẹ́ tó kọ́ àpáta, a máa fún Wúrà ní one one million each. And ìwọ Péjú, ó máa complete 1 million ẹ pẹ̀lú ₦800,000. Tá bá ti wá ṣe yẹn tán, iye tó bá kù, ẹ fàyọ nínú purse ẹgbẹ́.
Àlàáfíà ló ṣe kókó.
Tọ́rọ̀ àná ò bá tán nínú rẹ̀, ọ̀tá ò lè tán ní gbàgede. Ó já sọpẹ́, ẹ wá bá mi jó. Ó já sọpẹ́, ẹ wá bá mi yọ̀. Ó já sọpẹ́, Ọlọ́run ọlọ́pẹ́ ṣeun. Ọ̀rọ̀ ayé mi ó ti já sọpẹ́. Ọ̀rọ̀ ọmọ rẹ ó ti já sọpẹ́. Ọ̀rọ̀ ilé ẹ ó ti já sọpẹ́. Ọ̀rọ̀ ọkọ rẹ ó ti já sọpẹ́. Ilé ló fẹ́ kọ́, ó ti já sọpẹ́. Mọ́tò ló fẹ́ rà, ó ti já sọpẹ́. Ìgbéga ló ń fẹ́,
ó ti já sọpẹ́.
Ìyálọ́jà,
ó ti já sọpẹ́.
Ìyálájé, Ẹ̀yin ọmọ ẹ̀kọ́ṣẹ́,
ó ti já sọpẹ́. ó ti já sọpẹ́.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ó já sọpẹ́. Àwa ọmọ Jésù Kristi,
ó ti já sọpẹ́.
Ọ̀rọ̀ ayé mi
ó ti já sọpẹ́.
Ó já sọpẹ́,
ẹ wá bá mi jó.
Ó já sọpẹ́,
ẹ wá bá mi yọ̀.
Ó já sọpẹ́,
Ọlọ́run ọlọ́pẹ́ ṣeun. Ọ̀rọ̀ ayé mi ó ti já sọpẹ́.
Ẹ̀rín ló kẹ́yìn ọ̀rọ̀ mi,
ó ti já sọpẹ́.
Ayọ̀ ló kẹ́yìn ebi, Ayọ̀ ló kẹ́yìn ìbànújẹ́,
ó ti já sọpẹ́. ó ti já sọpẹ́.
Ọ̀rọ̀ ayé mi Ẹ wá bá mi yọ̀, ó ti já sọpẹ́.
ó ti já sọpẹ́.
Ó já sọpẹ́,
ẹ wá bá mi jó.
Ó já sọpẹ́,
ẹ wá bá mi yọ̀.
Ó já sọpẹ́,
Ọlọ́run ọlọ́pẹ́ ṣeun. Ọ̀rọ̀ ayé mi ó já sọpẹ́.
Ó já sọpẹ́,
ẹ wá bá mi jó.
Ó já sọpẹ́,
ẹ wá bá mi yọ̀.
Ó já sọpẹ́,
Ọlọ́run ọlọ́pẹ́ ṣeun. Ọ̀rọ̀ ayé mi ó ti já sọpẹ́.
Ọ̀rọ̀ ọmọ rẹ
ó ti já sọpẹ́.
Ọ̀rọ̀.
Ló fẹ́ rà, ó ti já sọpẹ́. Ìgbéga ló ń fẹ́,
Ó ti já sọpẹ́.
Ìyálọ́jà,
Ó ti já sọpẹ́.
Ìyálájé, Ẹ̀yin ọmọ ẹ̀kọ́ṣẹ́,
Ó ti já sọpẹ́. Ó ti já sọpẹ́.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ó já sọpẹ́. Àwa ọmọ Jésù Kristi,
Ó ti já sọpẹ́.
Ọ̀rọ̀ ayé mi ó ti já sọpẹ́. Ó já sọpẹ́, ẹ wá bá mi jó,